Má ti sí. Nítorí náà ló yẹ ká máa fura nígbà gbogbo. Ẹ bá mi wẹ́ ní kejì mi lọ. Torí ó lè jó ńlá tọ̀nà mi o. Ẹ bá mi wá lọ. Sẹ́lẹ̀ máa sẹ́lẹ̀ máa yé. Mátànù, mátànù, ẹni àtànù lè ní, ó lè já tọ̀nà ẹni bódọ̀lá. Orílẹ̀ lẹ́jọ́, orílẹ̀ lẹ́jọ́, bá ti wáyé pa máa rí, bẹ́ẹ̀ gangan là ń rí. Orílẹ̀ lẹ́jọ́, orílẹ̀ lẹ́jọ́, bá ti wáyé pa máa rí, bẹ́ẹ̀ gangan là ń rí. Ẹnì kejì mi, ẹnì kejì mi, ẹnì kejì mi, ẹnì kejì mi, ẹnì kejì mi. Ẹ bá mi wá lọ. Ẹ bá mi wá ẹnì kejì mi lọ. Ẹnì kejì mi. Ó lè jó ńlá tọ̀nà mi ó. Ẹ bá mi wá lọ. Ẹ dákun, ẹ bá mi wá lọ.
Sir, everybody to set, sir. We are waiting for you, sir.
Gbogbo nǹkan tá a bá fẹ́ lọ́lọ́run máa ṣe fún wa. Eléyìí tí a bá fẹ́, Olódùmarè á lè jìnnà sí wa pátápátá. Ìṣe láyé tàwa yìí, wọ́n ní ẹbí kan sí mọ́ abínilẹ̀ lókù, alájọgbé alájọrí lẹ́bí. Bá a ṣe wà yìí, most of our time ní ojoojúmọ́ ayé àjọ ń lò pọ̀ ń bí báyìí ni. Àbí ọ̀pọ̀lọpọ̀ máa ti jáde nílẹ̀ kó láàárọ̀, àwọn máa wá ń bá yìí 8 hours, 9 hours together. Àbí? Sọ Ọlọ́run á tún tiwa ṣe. Mo kàn fẹ́ ṣàǹkan kan torí pé àwọn àbá bọ̀ wọ́n ní mo wà fúníwà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́.
Lọ́kẹ́ jẹ́ ọ̀rẹ́ jẹ́ owó Yorùbá ní sà.
And èmi dẹ̀ nìyí, mo jẹ́ nìkan tó jẹ́ pé I'm a straightforward man. This is me. Mo ń ṣe báyìí dípò tí màá ṣe báyìí pẹ̀lú yàn. Tó bá ti kù díẹ̀ kí wọ́n máa ṣe báyìí pẹ̀lú yàn, kọ́ lọ́n kó mú mi sọ̀rọ̀.
Ẹ kàn ní ṣe fẹ́ kí n yakú bẹ́ẹ̀.
So Ọlọ́run bá láti lọ kó jọ kó ṣàánú wa, ẹ jẹ́ ká ṣe dáadáa. Máa fẹ́ kí n mọ̀yàn, mo mọ̀ nǹkan ọ̀pọ̀lọpọ̀ yín dáadáa. Ṣùgbọ́n máa fẹ́ kí kéèyàn mọ̀ mí, kí n mọ ẹnìyẹn, kó má sì kọ̀lọ̀fín. Kí ló tó fa gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Kò kọjá pé mi ì sọ pé ó ń wáyé, bó máa fẹ́ kí ẹnìyẹn sọ òótọ́ fún mi tí irú ẹ̀ bá ń wáyé. Kò síbi tí ìṣe ò sí. Ó ṣeé ṣe kẹ́lómi wà níbi kan kí ẹ̀sùn máa yọ fún lẹ́yìn àpò. Tá a bá rẹ́ni tó rí tọ́rọ́ kọ́bọ̀ níbi kan látara mi, bóyá tí mi ò fi lè lọ́wọ́ directly, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ni yẹn kó jọ kó sọ fún mi. Ó ń kó pamọ́ ni o, ó fi ń ṣe nǹkan kan ni o, whatever tó ń kẹ́ni ẹ lè máa fi ṣe, mo fẹ́ kẹ́ni yẹn jẹ́wọ́ fún mi. Ṣó ti yé yín sìn? Kì í ṣe pé owó yẹn mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ àbí ní tó ṣe mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ó kàn wùn mí kẹ́ni yẹn sọ òótọ́ fún mi kí n mọ̀ pé lágbájá báyìí, ó tán bá sọ̀rọ̀ ẹ̀ lẹ́nu ìwà máa ní olóòótọ́ ni. That is it.
Sir, Firstly, I want to thank you for giving us this opportunity to talk, sir. Firstly, I only have a few things to say, and firstly, I will talk on behalf of myself and on behalf of my colleagues. Sherry èmi sir, èmi rò pé mo lè stoop so low or do anything stupid to hurt you or hurt this company because company ni mo fi ń bọ́ family, mo fi ń bọ́ ìyàwó, mo fi ń bọ́ ọmọ. And secondly, I think we are family here, all my colleagues here. Ẹni tó kéré jù nínú wa níbí báyìí ló ti lò 2 years.
Èmi ti lo jù bẹ́ẹ̀ lọ.
Yeah, like I said. So mi ò rò pé anybody máa wà crazy enough or stupid enough to hurt you or probably hurt this particular company. So ẹ jọ̀ọ́ sir, mi ò ẹ má rò ló bẹ́ẹ̀ ṣe rò yẹn sir. Ẹ má bínú. Anybody can do such a thing, sir.
Firstly, you kọ́kọ́ sọ pé you want to speak on behalf of yourself, but now you want to speak on behalf of your people. No, it's allowed anyway.
Yeah, because we are friends and colleagues and we are one family, like you said earlier, sir.
Yeah, okay.
Sir, ẹ ń gbìyànjú fún wa. Kò dẹ̀ ń ṣe pé bóyá ẹ mọ ẹbí wa kankan, ẹ̀ẹ̀mẹyẹ tó ṣe wá. Bàwa náà lè ṣe nǹkan tó jẹ́ pé ó máa hurt yín. Bí a kà máa mú nǹkan yẹn àlè ever ṣe láàárín ara wa. Torí pé kí ni àdúrà la máa ń gbà fún yín lójoojúmọ́. Ipe ọlá yín tó ti ń lọ síwájú kó má lọ sẹ́yìn.
Àmín, àmín.
Orí ni Ọlọ́run fi yín ṣe ẹ̀ ní dìrù láyé.
Ẹ ṣàmín, ẹ ṣàmín.
Àmín, àmín. Gbogbo àdáwọ́lé yín àtàwa tẹ́ ẹ̀ ń kó jẹ náà ó máa máa yọrí sí.
Àmín.
Àmín o,
A lè ever ṣe nǹkan tó máa hurt yín láyé.
Thank you very much. Oh, inú mi dùn púpọ̀. Ṣe mọ̀ pé bá a ti jọ sọ̀rọ̀ yín sìn ó dà bẹ́ẹ̀. Mo mọ irú ẹ̀dá tẹ́ jẹ́ yìí náà tí mo pé ah, ọ̀gá wa yìí no, tó bá fẹ́ bá iṣẹ́ báyìí ni kò ṣe pẹ̀lú ẹ̀ o. Very simple. You understand? Anyway, báwo ni business or manager?
Ẹ sà, good news lèmi wá fún yín sà.
Good news?
Bẹ́ẹ̀ ni.
Yeah, ìyẹn ah, o mọ̀ pé màá ń là láti máa gbọ́ ṣé good news yẹn ṣé nǹkan tó àbí.
Bẹ́ẹ̀ ni sà, ó yẹ kí tí wàá bá yín lọ́fíìsì bàtẹ́lẹ̀ fẹ́ rí wa, mo wá ní kí kó dàn bí after meeting màá lè sọ fún yín.
Àjẹmí gbọ́ngbà náà.
Ẹ sà, ẹ̀kọ́ sẹ̀ rí pé àwọn bíbí wọn ti sanwó yẹn sí àkáǹtì wa, ó dẹ̀ ti inflate sà.
Ee, yẹn ti dáhùn.
Ó ti inflate sí àkáǹtì wa sà.
Ah, good news ló tọ́.
Immediately tàbí tí rí owó wọn tàbí ṣọjà wọn fún wọn, so àjẹ wọn lẹ́ni tì báyìí.
Ah, the anybody ní ọjà ọ̀kan rà tọ̀. That's good. That means by weekend everybody láti lọ sílé pẹ̀lú envelope tó dání.
But I supply wọn ní items.
That's nice, that's nice. But ọwọ́ tí wọ́n gbé lọ sí báńkì nǹkan?
Ẹ sà, mo ti san gbogbo àwọn owó yẹn sínú account. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé manager náà fẹ́ rí yín.
Wọ́n náà fẹ́ rí mi. Àwọn ọmọ àwa rí mi ni. Ah, customer gidi ni wà kò mọ ẹ tá à ń gbé wọbẹ̀ every week ṣá. It has to come down, no problem about that.
Ọ̀gá, woman kan wà sálẹ̀, wọ́n ti ń dúró dè yín tipẹ́, Mrs. General lórúkọ wọn.
Kò sí problem. Alpha,
Èmi náà mi dúró de kọ́ọ̀lù rí ni.
as usual, come on, go and do that for me. Ìwọ ló kọ́ mi wọ mẹ́.
Ibi burúkú ni èmi náà ọ̀dọ̀ sáàdì rí kí n lọ síbẹ̀.
Okay, as usual. Thank you very much. Yeah, time náà ti lọ. Àbọ̀mọ̀ṣá. Time ti lọ. Kí ló ṣe òdà ń jí mi wò ṣó fẹ́ lọ́lé ni?
Ìwọ náà ti bọ̀ pé tí n bá ti wà lọ́dọ̀ ẹ̀, mo má ṣe bẹ́ẹ̀ pé kí n má kúrò mọ́ ni.
Àìrọ̀ try láti lọ, ó ti yẹ ẹsìn, níta bábò ló ní yìí náà. Báwo wá ní nǹkan tí a jọ sọ?
Mo ṣáà ti sọ fún ẹ pé kó má worry. Trust me, máa send ẹ s'account ẹ̀.
Okay, when? Nígbà wo?
Fún mi jẹ́ àbí just 2 days, máa send ẹ sí ẹ.
It's alright. It's alright.
Báwo dẹ̀ ni?
Èwo nìyẹn?
Ọ̀rọ̀ àwọn staff ẹ̀ náà.
Mo ti béèrè lọ́wọ́ àwọn pípọ̀ wọn yẹn. Mi ò rò pé àwọn ọmọ yẹn ń ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀. Yeah, mi ò rò pé wọ́n ń ṣe because kò sí pa ní pé kẹ́nìkan gbówó lọ sí bank tó lọ deposit ẹ̀ bóyá ó dín rí, no. Then owó tí a bá dẹ̀ tún jọ ṣàdéhùn náà tó bá tún sanwó wọlé, mi ò tiẹ̀ tí ì rí any trace kankan ara tọ̀. Ó ti yẹ, so mi rò pé wọ́n ń ṣe jàǹbá kankan fún mi.
Àwọn èèyàn ìṣá. Èmi náà tún mọ̀ pé wọn ò ní jẹ́wọ́. Mo mọ̀ wo àwọn staff ẹ̀ wọ́n pẹ̀lú owó jẹ.
Ok, kí ni nǹkan tó rí?
Ṣé mo sọ pé 70,000?
Mánéjà ń gbà, àbó ti gbàgbé.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí sí mi? Ìyá ta ni ẹ?
Ọ̀gá, má bínú, mi mọ̀ pé lálejò.
Ṣé o wà òkè ṣé nínú lálàlejò ẹ? Ẹ? Kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀gá, mo ní kí n kó wáìnì tí ó wà ní tí mo fi wẹ mọ́tò mi ní sà.
Délé. Délé. Délé mi lè mú kẹ́.
Ah, ó ti pé mẹ́ta sà.
Ó ti pé mẹ́ta.
Bẹ́ẹ̀ ni sà.
Mi ò mọ̀ pé mo ètò lọ́wọ́ ẹ̀ nìyẹn. Òkè Mẹ̀sì tí ẹ pọ́n tiẹ̀ jìnnà sí ẹ. Ṣé o mọ ọmọọṣẹ́ tó ń ṣe nílé iṣẹ́ yìí? Ó ra just common down fún èlò ni wọ́n ń tà. Wine mẹ́rin ló kó wá fún mi bíbá ẹ̀. Ìwọ wá ra car 2.5. Ó tún ní change lórí o. Wọ́n á kó wine méjì bọ́ wá fún mi. So, oh, kò sí problem. Jẹ́ kí mo ètò lọ́wọ́ ni, you can drop it and go.
Ah, ọ̀gá, ẹ má bínú sà, màá lọ gẹ́ẹ̀tì wá sí sà.
It's alright. It's alright. It's alright.
Well, ẹ kúkú fẹ́ sọ fáwa tẹ́lẹ̀, àbí? Ẹ ṣáà fẹ́ sọ fún wa.
Ah, irọ́, ó bá mi lójijì ní, ẹ má bínú.
Àwọn òde tí wàá gbọ́ ti gbọ́ náà nìyẹn. Lọ ṣe àtúnṣe Irish cream lòun máa mú. Dẹ́mi dẹ̀ fáwọn oró táwọn ẹ̀yìn ṣe alágbólé ìjẹ́dàbí ìbò náà ti ń ṣe àbúrò tó kọ́ ẹ̀.
Ah, ọ̀gá, irọ́ o, eléyìí ń ṣàpọ̀gbọ̀n. Mo rí pápọ́gbọ̀n lẹ́mí sà. Èyí tó ń ta, èyí fake ló ń ta London Bridge àpọ̀gbọ̀n. Ọ̀dọ̀ ẹ sálà àwọn ọmọ tirẹ̀ lé.
Òkè máa ara ta pọ́ngbọ̀n à ń sìnkú ọ̀rọ̀ original one wá.
Okay sir, ẹ ṣe, I'll be back sir.
Ṣé ₦70,000 ló fi ra mọ́tò 2.5 million? Ṣé ẹ dúró ná? Òkè Mẹ́sì náà, ìyẹn náà inú salary ló mọ̀ ti ra dánfó.
Ok, kí ló wá rò pé mo lè ṣe báyìí?
Wo, mo mọ nǹkan tá a máa ṣe. Ṣọ́ra àwọn pípù yẹn, ẹ ojúbọ̀rọ̀ kò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ ń lọ́rọ̀ wọn, ọgbọ́n la máa dá sí.
Ok, no problem. Ẹnìkan bá sọ ẹnìkan náà ló máa tẹ ẹnìkan jí.
Ìpàǹpara ẹ̀ ó lóun ń pajá. Ìpàǹpara ẹ̀ ó lóun ń pajá.
Ojúbọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́. Àwọn afẹ́ ajẹ má fi ayé o. Bàbá mi, bẹ́ẹ̀ bá fẹ́ kọ́rọ̀ tó wà nílẹ̀ kó níyanjú, ó láwọn ìgbésẹ̀ kan tá a máa gbé. Tá a bá ti gbé ìgbésẹ̀ yìí, wọ́n á jẹ́wọ́. Torí pé a ní sọ pé kọ́mọdé ó má dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbógbé. Ẹ wo nǹkan tí ẹ máa ṣe níwọ̀nba ni. Àmọ́ tá a bá ti wá fún yín ní nǹkan tẹ́ ẹ fẹ́ lò yìí, kẹ́ ẹ tó lò fún wọn, ẹ tún tẹ̀ wọ́n nú, ẹ bẹ̀ wọ́n kàn jẹ́wọ́. Torí tá a bá ti lo kinní fún wọn, kò lẹ́rọ̀ o,
Kò lẹ́rọ̀.
kò lẹ́rọ̀.
Ẹ wọ́n mà ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rè, mo kó rúpọ̀ ọmọbìnrin yẹn sọ àṣẹ ni orí mi ò pé. Ọpọlọ mi ṣe bẹ́ẹ̀ sọ sí ọpọlọ mi ṣẹ̀ṣẹ̀ wà ń jí pé ah, mo ń fún yàn ní salary ₦70,000. Ẹ tún gbójú náà nìyẹn. Ó dẹ̀ ra mọ́tò tó ń lọ bí 3 million. Ó tún ah, ẹlòmíràn lọ dá ọ̀pọ̀lọpọ̀ á ti kọ́ kàdà ìjọba yẹn o.
Èèyàn burú, àwọn ní kíákíá ẹ jẹ́ ká ṣe ká lè rókòdòrò ọ̀rọ̀.
Ẹ jọ máa èló ló máa ná mi?
Kò pọ̀ náà, ohun tó máa ná yín ò pọ̀ rárá.
Ẹ má ṣe yọnu, gbogbo iye tó bá máa ná wa, èmi á san.
Ó dáa, ṣé ó ti di ṣíṣe? Ó ti di ṣíṣe.
Mo ti bí ní ẹ̀kọ́ tẹ́lẹ̀ rí, mo tún fẹ́ bí ní ẹ̀kọ́ sí o. Kí gbàdúgbàdú kó tó gbowó àgbàdo lọ́wọ́ yín. Ta ni nínú yín ló ń jí mi ní owó pamọ́ nílé iṣẹ́ yìí? Kó ní tòun tètè jẹ́wọ́ sí o. Ẹ wò, kó ṣe common dust ₦100 lẹ́nu yẹn bá jí, mo fẹ́ kẹ́ni yẹn sọ̀rọ̀. Kò sí ohun tẹ́mi ò lè fi wá tọrọ o. Ẹ gbọ́, kò sí nǹkan tí mo lè fi wá. Do you understand?
Àti rẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ ní yàbí.
Ọ̀gá.
Manager, ṣé wọ́n fẹ́ jẹ́wọ́ ni?
Irọ́ òun ojú, irọ́ òun ojú. Mo kàn fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹni sá, ẹ má bínú. Simple question fẹ́ béèrè, má bínú.
Ẹ kí ló fẹ́ sọ?
Ọ̀gá ìjọ, ṣé wọ́n jí owó yín ni àbí owó yín sọnù? Kò yé mi sà.
You must be mad. Owó mi ò sọnù ni mò ń lọ ni. Mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ gbogbo yín. Wọ́n sọ pé ṣé owó tèmi sọnù? Ṣé ó wà pẹ̀lú làákàyè ṣá? Ẹ sì. Ààrẹ nìkan kan tó fẹ́ jẹ́wọ́ àbí? Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò lè. Mo fún ní just 30 minutes. Ẹ ti gbọ́, mo fún gbogbo yín ní 30 minutes. Ẹ lọ tẹnu ara yín ní kọ̀ọ̀kan. Ẹ tó bá ń jí mi lóko á jẹ́wọ́. Tí ẹni ò bá jẹ́wọ́, kò sí etí mi lè fi wo tọrọ lásán, kò sí etí mi mo lè fi 1 million wá. Àìjẹ́wọ́ yẹn mọ̀ pẹ̀lú tó fà tí ò já nọ́mọ̀ ní táìtù ẹ̀rọ.
Ọ̀nìkan mi dúró dè náà ló fi rẹ̀. Ẹ mọ́níjà mọ̀fọ́lọ́run bẹ̀yìn ọ̀gá sẹ̀sán ẹ mọ̀ èyí bẹ̀ lọ́rin Madam Seki ẹ̀ náà ẹ ní pílàkì àti ọ̀gá rí akíyan pupa yẹ́lò ẹ mọ̀ kẹ́yìn náà ni ó dàbí kí figọ̀ nínú ọgbàrí ọ̀gá àbínú bí yèrè ìsójú ọ̀gá kọ́gà ya mi sọ̀rọ̀ mi halẹ̀ bí yé ni mo àmọ̀ mi pé ọ̀rọ̀ ní ọ̀wọ̀ ẹ̀bẹ̀ mọ̀tẹ́mẹ́ láró nínú ẹ̀jọ́ torí Ọlọ́run èmi ìfẹ́ kí sọ̀pọ̀nà gbáyé mi ni o èmi ìjalè mi Ọlọ́run mọ̀ ilé Ìjẹ̀ṣà jalè o funfun nẹ́nẹ́ lọ́wọ́ mi bẹ́ẹ̀ mo sì yá o ẹ̀yin náà ẹ̀dá sọ̀rọ̀ àbí lóde ẹ̀mí ò ń bí yé.
Manager, ẹ wò, ẹ má jẹ́ ká làágùn jìnnà. Ṣé mọ̀ pé ohun tó bá jọra òun náà la fi ń gbéra?
Bẹ́ẹ̀ni.
And again, ẹ̀yin lẹ súnmọ́ ọ̀gá jù. Kọ́gà tó ṣe anything ní company, ẹ̀yin kọ́ lọ́yìn náà máa kọ́kọ́ fi lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tẹ́ bá fẹ́ kí n dọ̀bálẹ̀ fún yín, màá dọ̀bálẹ̀ fún yín. Ibi tó bá wù tẹ́ bá kówó sí, ẹ jọ̀ọ́, ẹ lọ kó jáde. Èmi ò fẹ́ ṣẹ̀wọ̀n o.
Mr. Ṣẹ̀san, kí lẹ wí?
Ẹ má ti sọ̀rọ̀, ẹ má ti sọ̀rọ̀. Mo fẹ́ buttress nǹkan tí ọ̀rẹ́ mi sọ. Ṣe rí manager, àwọn Yorùbá máa ń pa òwe kan, wọ́n á ní tí etí ò bá gbọ́ yìnkìn, inú òkè ń bàjẹ́. Ó dẹ̀ wà nù Bible, ó dẹ̀ wà nù Quran náà pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á bá jẹ́ ń bẹ̀. Bọ̀ èmi wá kúrò nú àwọn olódodo tó máa bá ẹlẹ́ṣẹ̀ jẹ ìyà ìṣẹ̀ tí ó mọ̀ ń pa ẹ̀. Ṣe rí manager, èmi mọ ibi tí ẹ̀ ń kọ́lé sí lọ́nà gbẹ̀rígbẹ̀, duplex lẹ́ ń fà o. A dẹ̀ mọ mọ́tò tẹ́ ẹ̀ ń wà wá sínú inú ilé iṣẹ́ yìí. Ṣe understand? Ẹ jọ, àmọ́ yìí tẹ́ ń gbà salary, ibi tí ẹ bá kó owó yìí sí, èmi fi Ọlọ́run bá bẹ̀ yín, láàrin mi àti yín, ẹ jẹ́ ká mọ̀. Àkọ́ dá ẹ̀ dáhùn. Ẹ jọ, torí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín. Ṣé gbọ́?
Mo ṣe rí pàrọ̀ ọ̀tá ni mo wà ní. Ẹ jọ̀ọ́ Mr. Ṣẹ̀san, ṣé tí bá jí owó ọ̀gá, ṣé màá tó wá ní láti pè yín sẹ́yìn? Ṣé mo bá yín sọ̀rọ̀ pé kí wàá tẹ̀ yín nú pé ta ló kówó ọ̀gá àbí? Ẹ́ Mr. Ṣẹ̀san, yẹ́lò.
Àgbọ̀nsẹ̀ ìkàmùdù ń sẹ́ bẹ́ẹ̀ ojú olóko kùndùkùndù. Ṣe fẹ́ gbọ́? Ṣé mọ̀ pé ọ̀gá nìkan lẹni tí ara ẹ̀ mọ́nu gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ní kọ́ńpìnì yìí? Tẹ bá dẹ̀ fẹ́ mọ ẹni tí ó kó owó yìí, tí ẹ bá pe ọ̀rọ̀ mi pé obìnrin tó fẹ́ sọ̀rọ̀ láàrin ẹ̀yin ọkùnrin, ṣé kí n sọ? Ẹ ta àwọn méjì inú dáadáa, àwọn obìnrin méjì.
Tẹ̀wọ́n nú dáadáa. Àǹtí Tẹ́mi, ẹ má gbé yẹn wá, ṣé mo máa ń pọ́n ilé gidi gan lọ́fíìsì. Mo máa ń pọ́n ilé o. Ta ló súnmọ́ ọ̀gá jù nínú àwọn méjì pẹ̀lẹ́ ẹ̀yìn? Ẹ̀yin kọ́ ló ń ṣe pẹ́pẹ́pẹ́pẹ́ kúrú mọ́gà.
A máa dà fún ẹ o, á dà fún ẹ o. Ṣé torí pé ọ̀gá máa ń rán mi níṣẹ́ lọ sí bank, as in, ah ah, nínú ṣé ìyẹn wá ní ó wá jẹ́ pé mo lè mú owó ọ̀gá ní àkílẹ̀ mi?
Ṣe ti gbọ́? Ṣe ti gbọ́ nǹkan tó ń sọ? Ọ̀gá rán òun lọ sí báǹkì. Fine, ẹ lè lé mi súnmọ́ ọ̀gá dáadáa, bọ̀ ta ló súnmọ́ owó ọ̀gá? Ẹ bá mi bi àwọn méjèèjì yìí o. Ta ni ẹni tó súnmọ́ owó ọ̀gá? Ta lọ̀gá máa ń rán lọ báǹkì inú ẹ̀yin méjèèjì?
Ẹ̀yẹ wá nígbà wà láwá jí ni.
Ẹ bá sọ̀rọ̀ jìnnà, ẹ ti mẹ́tọ́ kówó.
Ṣé mo tó ṣẹlẹ̀? Ọ̀gá ní kí n gbá lọ tẹ̀lé wa ní dáadáa ni. Gẹ́gẹ́ bí mánéjà ilé iṣẹ́ yìí, mo máa pe gbogbo yín sẹ́yìn pé kí n tẹ̀ inú pé tó bá kówó kó jẹ́wọ́. Ní ìgbàdúrà kẹ́ni tó kówó yẹn kó jẹ́wọ́ sí i. Má jẹ́wọ́ sí ìwọ tó bá kówó. Mr. Ṣẹ̀san, má jẹ́wọ́. Èyí tẹ̀ ń jíjà síta, tẹ̀ ń jíjà síta, ẹ má jẹ́wọ́. Bọ́ tá bá padà sọ́dọ̀ gà, tá bá padà sọ́dọ̀ gà, tó gà bá ṣe investigation lórí ọ̀rọ̀ yìí, Investigation lórí ọ̀rọ̀ yìí tó bá já mọ́ yín lọ́wọ́, mo fi títóbi Ọlọ́run Elédùmarè búra, gbogbo sálàyé tí mò ń gbà nílé iṣẹ́ yìí màá fi onítọ̀hún lẹ́wọ̀n. Onítọ̀hún á ṣí ẹ̀wọ̀n.
Ọ̀gá mánéjà ó gbọ́dọ̀ sọ̀rọ̀ sítórì ni. Ẹ̀yin gọ́ngbọ̀n bẹ̀ ṣe ń sọ̀rọ̀. Ẹ kó wọ́ ọ̀gá lẹ̀ já máa lọ ọ̀rẹ́ mi.
Wọ́n gbé ìjọba ó ṣí ẹ̀wọ̀n.
Ẹ̀yin gọ́ngbọ̀n ẹ mọ̀ ń pa ẹ̀.
Ẹni aṣẹ ẹ wá ẹ wá, ẹni aṣẹwọ̀n má dìde máa lọ.
Ẹ mọ̀ ń pa ẹ̀.
Màá bá yín lọ́fíìsì.
Ẹ mọ̀ ń pa ẹ̀.
Màá bá yín lọ́fíìsì, ẹ máa lọ.
Ẹ ń gbọ́ sọ̀rọ̀, ohun yín kẹ̀ ó ń kẹ̀. Ẹ̀yin gan ni.
Now, ṣé gbogbo ilẹ̀ ti tẹ́ra yín báyìí?
Ẹ yes sir, bẹ́ẹ̀ ni sir, àti tẹ́lẹ̀ wá ní dáadáa, kò lè sẹ́ni bọ̀dẹ̀ tó mọ̀ nípa ẹ̀ sir.
Gbogbo yín lọ́wọ́ yín mọ́, inú yín náà dẹ̀ mọ́. That's good. Àwọn àgbà máa ń sọ ọ̀rọ̀ kan. Wọ́n ní awí fúnni kó tó dání, àgbà ìjàkadì ni. Ẹ wo bí kò sẹ́ni tí mi fún láǹfààní nínú yín o. Ọ̀nà tó ní kálukú ń gbà lówó, ẹ mọ̀ yàtọ̀ sára tẹ́ ń gbàdá bẹ́ẹ̀ mi. Àmọ́ ìfẹ́ inú sí ni pé kẹ́ ẹ dá padà sábúlé ibi tí mo ti wá bí. Ẹ̀kẹ́yìn tó ṣe yẹn fẹ́ mi, wọ́n ní kí kinní kan tó dégbò, Olúgọ̀mbi là á ké sí. Èmi ò ní jẹ́ kẹ́ ẹ rán mi padà sábúlé. Eléyìí tí mo fẹ́ sọ lẹ́nu, àrò máa rò mọ́ ni. Torí má jìyà la ṣe ń yá má jìyà lọ́fà. Ẹni tó bá jáde ó máa rìn bẹ́ẹ̀ náà tí ò lè ní ní fústọ̀. Tó tó tó. Ẹnikẹ́ni ni mo sọ nínú yín tó bá mi ṣiṣẹ́ tó jí mi lówó lọ́nà tí ò tọ́, tó bóyá ó kó pamọ́ síbi kan ni o, àbòfin rán ọmọ nílé ìwé ni o, àbòfin kọ́lé ni o, àbó lọ dálé iṣẹ́ kan sílẹ̀ tí kò ń ṣe pé àbí mo finú fẹ́ràn fún lówó náà, gbogbo náà tẹnu ọba kọjọ kò ní fi ṣe nǹkan tó dà. Bẹ́ẹ̀ni, ẹni tó bá ṣe ha ẹnu àjà bẹ́ẹ̀ kọ́lé ilé rẹ̀ máa jó ni kó tó gún. Ọmọ yóò ní kó ẹ̀yin náà ní kó o torí mi ro bí ròyìn. Àmì ẹni tó bá jà mí ló lè sẹ́ kó fowó tọmọ ọmọ náà kò jìrì ọmọ náà. Ẹ̀kọ́ ló ń jáde lọ́dún ilé ìtẹ̀wò yìí mi ì tún lò mọ́ síbẹ̀ la máa fi fún. Ọ̀rọ̀ mi dàṣẹ. Oníkàlùkù ẹ̀ padà sáyé yìí. Go back to your
Kó ṣe ọkọ́jú rẹ̀ kọ́ lọ́wọ́ bẹ́ẹ̀.
Sójú mi nìkan lọ́rọ̀ yóò kọ́rẹ́ lọ́wọ́ ẹ. Gbogbo ara kọ́ mi yìí o, ó ti kọ́rẹ́ lọ́wọ́ ẹ.
Kí ló dé?
Ọ nǹkan mi ń ṣẹlẹ̀ lọ́fíìsì ríà, èmi ti resign.
Ah, resign bíi ti bó o. Ń gbé oyún resign, kí ni kí mi jẹ, kí ni kí ọmọ mi jẹ? Owó school ló kù bí ọjọ́ 3 ká máa san. Oyún resign olórí burúkú òde ni. Ẹ fẹ́ rẹ̀ o.
Ṣé níbi gbogbo ọmọ ká sílẹ̀ ẹ bẹ? Ṣé láti jọ́ kí mo tẹ̀mí gbẹ̀sẹ̀ ṣé sálárì mi ká? Èsì èsì jẹ́ ní òun kí kó mọ̀ mi mẹ́kọ́ ni. Ṣé sálárì mi ká?
Aṣáàmùbá ṣe mí dọ́gbọ́n sí i, ọgbọ́n la mi dá sí i.
Àwọn ọgbọ́n mi dá sí níbẹ̀ ló gbé sọ̀pọ̀nà gbé abẹ́ lọ́fíìsì. Ah, ọ́fíìsì láti mẹ́gbẹ́ náà. Nígbà ọ̀gá débẹ̀ ṣe náà kì í wo mọ́lẹ̀ kó bá jáṣẹ nìkan náà gbé ní ìbásun wọn. Ah, sọ̀pọ̀nà gidi ni kọ́ mi yẹrùkú lórí. Lọ̀gá bá bẹ̀rẹ̀ o, ó di tó tó ó tó ó tó gbogbo ọ̀nì kọ́ mi jí òun nínú ọ́fíìsì yìí o. Lùkúlùkù ni ke pa ọ́ tọmọtọmọ o. Ulé ni ke jóná mọ́ òun àtìyẹ tọkọ-tìyàwó ni o. Káyé ni ọmọ sọ nígbà bẹ̀rẹ̀ tó lùkúlùkù ẹlẹ́kẹrin bẹ́ẹ̀ bóyá ni ọ̀gá. Conditionally mi ti resign. Ẹ jẹ́ kí lùkúlùkù tó gbé àná, ẹ jẹ́ kí n máa lọ sílé. Èmi yà resign ní tèmi.
Wùwọ́ ọkọ mi mọ mi bọ̀. Ṣé o ti resign bó ṣe mi bọ̀ àbó tèmi là padà resign?
Ah, èmi kí mo tẹ resign tipẹ́tipẹ́. Kí mo tẹ resign tipẹ́tipẹ́.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bó ṣe resign ni o. Mo kàn ròyìn kó o bá dé o, wàá mú díẹ̀ wá. Ó rí gbé mẹ́lọ́jà sórí igbá, àfírata díẹ̀ díẹ̀, ìran kọ́sítọ́mà mi ti bí béèrè. Mi ọkọ̀ mi máa tó dé, àmọ́ ìgbìyànjú ti mi wí ṣọ̀pọ̀ náà àbí lùkúlùkù, ọkọ̀ mi ó dà bó ṣe resign.
Yẹni wọ́n mọ̀ wọrí Ọlọ́run kó jókòó síbi àròkó mi dáná etí kò nídìí rẹ sọrí n ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé kí ni máa rí sásọ fún.
Òkè mẹ́sì tí arelé ná. Máa wá nǹkan kó wa, máa wá kí wàá jẹ kó ọbẹ̀. Mo rò wíwá mú díẹ̀ wá máa kàn fi ra nǹkan sórí igbá. Àlùbọ́sà mẹ́rin ló wà níbẹ̀ bẹ́ẹ̀.
Ṣẹ̀san, Ṣẹ̀san, ọ̀gá ò máa mú ọ̀rọ̀ yín kékeré rárá. Ṣé pé ò tún wá pọ̀ ju nǹkan tí ọ̀gá ń wá lọ báyìí?
Wà kí ló ń ṣe ẹ́ náà? Ṣé wọ́n ń fọ́ fún ìpè tọ́gà ń ṣe ni? Ṣùgbọ́n èmi ò fọ́ fún o, kò sí ọkọ̀ tó kàn pẹ̀lú ìpè tó ń ṣe. Ìpè tó ń ṣe yẹn ò lè mẹ́mi.
Nǹkan kan tó kàn yé mi tó dẹ̀ dájú ṣáká ni pé ọ̀run ya bọ̀ Ṣẹ̀san kò ń ṣọ̀rọ̀ èèyàn kan o.
Ṣé o tẹ̀ wá rí kan tó tẹ̀ gbá mi lẹ́rìn ni pé ọ̀gá mú ìwo màálù táwọn onítíátà ń lò tó fi art fi òun lọ̀gá fi ń ṣépè. Ṣé mi jọmọdé ni? Ìwo tó fi ń ṣépè wọn lè mẹ́mi o, mi ò ráyè kíní. I no be small boy now. Ṣùgbọ́n o ní láti máa rẹ anything mọ́. Just forget about it. O ní láti máa panic lórí nípa ọ̀rọ̀ èpè ọ̀nà èpè.
This same case.
Yes, sir.
Ṣé bóun náà ni bọ̀bọ̀ tó sọ pé okay, kọ́ máa worry nípa the whole case, pé òun ti yáfi ẹ̀, kí everybody máa lọ́n lọ ẹ̀?
Yeah, ọ̀gá ṣẹ́rí mi you understand nǹkan tó ṣẹlẹ̀ because máa yí nígbà tó tún padà dé, ó kàn ń pariwo ní ọ́fíìsì, pariwo lóríṣiríṣi. Kí ló dé? Ó ní àwọn family òun wọ́n dààmú òun, wọ́n ní òun ò yanjú case yẹn dáadáa, kò jẹ́ kó òun withdraw bẹ́ẹ̀ yẹn, gbogbo nǹkan tí àbẹ̀ sí ń sọ oríṣiríṣi, wọ́n fẹ́ pa òun. Ọ̀gá, mi you understand. Ká tún lọ arrest, ká lọ arrest ló ń pariwo. Mi you understand, sir.
Okay. Tọ́rọ̀ bá rí báyìí, ó ti ní bá ṣe ń ṣe. You guys go arrest the person again.
Again?
Ṣẹ́rí bẹ́ẹ̀ bá ṣe wá ń gbede, ẹ má tójọ́ kankan. Just go straight and prepare the person for the court. Kó máa lọ sí ilé ẹjọ́ straight. Tó bá wá délé ẹjọ́, nǹkan tó bá wọn adájọ́ kádájọ́ dá. Tádájọ́ bá ní kán filẹ̀, tádájọ́ bá ní kán tì mẹ́wọ̀n, tó yán dẹ̀ release ẹ̀ lẹ́wọ̀n later, kò sí tó kàn wá mọ́. So kò ní dàbí pé bóyá àwa fúnra wa là ń gba rìbá lọ́wọ́ wọn táwa fi ń ṣe. No, that won't be any problem for us anymore. So just go arrest the person and prepare him for the court.
Any point in bẹ́ẹ̀ yẹn?
That's it.
All right, sir.
Bá ṣe lè ṣe tó máa wọ́ọ̀kì ni.
Jẹ́ ṣé bó sọ pé ọ̀gá ẹ̀ náà sí?
Ó tó ni, amúrò yìí ń dàbí àlá lójú mi. Ọ̀gá mi Dàpọ̀, ọmọ akíkanjú.
Délé, kí ló ṣe ẹ́? There must be something. Ah, ṣé bí mo ṣe ń rí ẹ tẹ́lẹ̀ ni o ti bá mi ṣẹ́sì kì í ṣe ọ̀rọ̀ ọdún 4 sígbà táwa yìí. Ó tójú ẹ̀dẹ̀ kọ̀rẹ́ lọ́wọ́, ó dẹ̀ sọ pé kò sí ọ̀kan. Lónà àbí ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ni ó gbéṣẹ́ mi? No, kò sí obìnrin máa ń fi hàn wàhálà o. Ohun tí wọ́n lè ṣe lógún ọdún ọmọ adábàá ẹ̀ lè ní ni o. Mo rò pé nǹkan tí mo sọ yẹn yẹ. You tell me nǹkan tó bá wà ń bẹ̀, ohun tó máa ṣe èmi á sọ fún ẹ, wá ti wà lẹ́nu ẹ̀ tipẹ́.
Ẹ sà, landlord mi ló fún mi ní problem, sà.
Your landlord?
Bẹ́ẹ̀ni sà.
Kí ló pa ọ̀ pẹ̀lú ẹ̀pọ̀?
Ó lóun fẹ́ ṣe ìgbéyàwó fún ọmọ òun, so òun dẹ̀ nílò owó tóun máa lò fún ìgbéyàwó náà, pé sókè lọ wá owó ọdún kan àti àbọ̀ wá, pé tí màá dẹ̀ rí owó ọdún kan àtàbọ̀ yẹn, pé òun máa lé mi kúrò nílé, pé mo ṣáà mọ̀ pé àwọn èèyàn máa ń like láti máa kó wá sàdúgbò yìí, pé so kí n ti bọ́ òun wá owó yẹn, mi ì dẹ̀ lówó yẹn lọ́wọ́.
Ìyẹn ló wá gbé sẹ́mi tó ń ro àbí? O ṣe mistake now. You are not doing fine at all. Èmi mọ nǹkan tí wọ́n bá rẹ̀ yọ sọ̀rọ̀ fún mi ò rí ẹni rí pé bóyá àbó ń bá mi ṣe léṣe yìí. Mo mú ẹni mú àbúrò ni. Ò ń bá mi ṣe, ìlọsíwájú dẹ̀ ń bá ilé iṣẹ́ yìí. À ń rówó náà. Jẹ́ sọ pé gbogbo ẹ̀ bá mi ṣe ìgbà yín dáa pẹ̀lú mi. So bá lè ṣe máa ní problem tí mi ní lè bá yín gbọ́. Sọ fún mi. Èló lówó tó fẹ́ fún landlord?
Gbówó ẹ̀ 480,000 sà. Nínú 480,000 yẹn, 180 ni mo ní lọ́wọ́ bẹ́ẹ̀. Mo dẹ̀ ní tí láti fi bẹ̀ wọ́n kọ́ gbà pé màá dẹ̀ máa sọ fún wọn díẹ̀díẹ̀. Ṣé lọ́ọ́ fárígá àwọn làwọn olùgbà lọ́wọ́ mi àfi tó bá pé.
It's alright, it's alright. Lọ kọ lẹ́tà. Mi mọ ètò kù tó fẹ́ tó bá need.
Mo need iye báyìí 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 báyìí, and then bring it to me and I will sign it. Wọ́n á dẹ̀ máa yọ 10,000 10,000 lọ́wọ́ every month. How about that? Àná náà tó bá pọ̀, sọ fún mi, màá gé sí 5,000 every month.
Ọ̀gá ló rárá àkókò 10,000 mú wa òkè sà, mú wa òkè sà. Mi ì sanwó yẹn tó kọ́gà mi tó níbẹ̀ kí n fi tó kù sílẹ̀.
Ó díẹ̀ ń bèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Ṣó dẹ̀ sure pé owó kankan ò sọnù níbi iṣẹ́ tó dẹ̀ mọ́ ń pa ẹ̀?
Ṣé o ò trust mi ni? Dúró, ṣé o ò nígbàgbọ́ nínú mi ni?
Mo trust ẹ̀. Bọ́rọ̀ ìṣeré ló jẹ́ kí n máa ronú bẹ́ẹ̀ yẹn.
Ẹnujọ́ mẹ́ta igun aṣẹyẹ audit àwọn àkáǹtì kan ni. Owó tó dẹ̀ wọlé sí ó ju ti tẹ́lẹ̀ lọ. Iná ọ̀gá mi dẹ̀ dùn sí gan, wọ́n appreciate gan.
Tó bá rí bẹ́ẹ̀, kò séwu lóko ló ń gẹ̀ àfi gìrì àparò. Má stress ara ẹ̀, fọkàn ẹ̀ balẹ̀. Ṣùgbọ́n ẹni tó jẹ gbè kò lè kú gbè ẹ́.
Kò sí olóko olóńgẹ àfi gbé àparò.
Ó dáa, kí ló fẹ́ jẹ?
Ìyàwó mi yóò pa mí.
O ò jẹun, o ò jẹun.
Ok, lọ́ba mi ṣe bàbá jẹ́ mi.
Bọ́ ṣó mẹ́ pé wọ́n gan fúnra ẹ̀ ò kí ń ṣèyàn dáadáa? Ṣé ẹ̀ṣẹ̀ ni bí màní yìí bó ṣe lose ìyàwó ẹ̀ tó dẹ̀ decide láti mú young fellow bíi tiẹ̀ kó lè máa purify blood ẹ̀? Is it a crime? Eh? Àwa wíta ìwé tó wá ń kó owó màní olóńkó fún ọkùnrin mi ń ta. Òun gbowó lọ́wọ́ arúgbó ọjọ́ number one, òun kò fún arúgbó ọjọ́ number two. Ṣé tí ìyàwó màní yìí bá kàn tiẹ̀ mọ̀, ẹ̀rù ọkàn tiẹ̀ bá rárá ni? Tó bá máa jìyà wá ṣáà tiẹ̀ jìyà lórí nǹkan tó dáa. O ò rí young fella kọ́kọ́ ń bẹ̀ kó o mú kó o jìyà lé lórí, kó o jìyà tó dáa. Ìyá alálùbáríkà ló ń pè yẹn. O máa jìyà lórí arúgbó ọjọ́.
Ọ̀rẹ́ mi, ah, ọ̀rẹ́, tí n bá tiẹ̀ ṣàlàyé fún ẹ gan sef, o ò lè understand. Wò ó, ṣé o rí nǹkan tí mò ń rí lára man friend mi tó wá ń sàn yìí? Mi ò rí lára ọkọ lé mi at all.
Ìrìkúrì ló ń rí káàkiri, ọ̀rẹ́ mi. A ọ̀rẹ́ mi tí wàá fojú ẹ̀ lẹ́bàá orí nǹkan tó dáa mọ́, ìrìkúrì ló ń rí káàkiri. And àti school days wa ni mi ò ti understand ọ̀rọ̀ ẹ o. Bẹ́ẹ̀ni, you have never for once in your life maintained one single relationship. Be two, be three, be four ni láì gbàwé bíríbírí. You would not stay in one place. O ò dẹ̀ ní mú àwọn tó bá jọ jẹ́ age mate yẹ. Àwọn tó bá ti dàgbàlagbà gan, ohun gangan ló máa ń dìrọ̀ mọ́. Ṣọ́ fi ṣí ẹ ni? Ṣáyẹ̀ tó kọ́kọ́ wá, ṣé young boy ló pa ẹ ni?
Dùnà, ṣé o ti sọ̀rọ̀ tán àbó ṣìkù?
Mi tí ì sọ tán. Nǹkan tèmi try láti sọ fún ẹ ni pé tó bá máa pàdé bíi ti ojú ẹ ń sìn, ó yẹ kó kàn tiẹ̀ lè jẹ́ fún nǹkan tó bá wà òkè. Ó yẹ kó lè jẹ́ fọkùnrin tó lè gbèjẹ́, tó lè dúró lẹ́yìn ẹ̀. Wọ́n máa wá lù ẹ́ nítorí àgbàlagbà. Máa dé máa wo nǹkan tó ń bí mi inú jù ń bẹ̀rẹ̀ o. Ọkọ lí ẹ̀, ó ń ṣiṣẹ́ lábẹ́ èèyàn ni. Ẹni tó wá ń kówó fún yìí, he has his own company, this person is a CEO. Ẹni yẹn náà ló tún wá ń kówó fún. Ṣó dẹ̀ notice pé wọ́n ti ń lù ẹ́ báyìí?
Wò ó, má wulẹ̀ sọ̀tàn. Wà wá lọ sí ilé wa lọ sùn, wà lọ parí yòókù. Ah ah, kí ló dé? Ṣé o wá síbí báyìí láti wá sọ̀rọ̀ sí mi ni? Èmi ni mo ní life mi náà. Nǹkan tó bá wù mí ni mo lè fi ṣe. Ó dẹ̀ ń sọ, ó ń sọ, ó ń sọ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá omi ọ̀rọ̀ sí mi lára. Kí ló dé?
Ọ̀rẹ́ mi ti tẹ̀ pí mọ́lẹ̀. So nǹkan tí mò ń try láti sọ fún ẹ.
Wo, ó ti tó. Ó yá, wá máa lọ.
Àmọ́ ti tẹ́. Insult upon injury.
Wá máa lọ.
Lórí advice tí mo fẹ́, mo tún gba invitation workout. No problem. Mo tún sì mí lẹ́nu lẹ́kùn.
Wá máa lọ. Ah, kí ló dé? Sọ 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 sọ. Èrò kúrò gidi kan ló wá rí mi fún mi.
Yẹ yẹ ẹjọ yẹ ẹjọ. Ọlọ́run, Ọlọ́run, irú aláwọ̀ lè lédè Ọlọ́run. Ọlọ́run lè dùn máa irú aláwọ̀ rèé. Tẹ́lẹ̀ tí mo ṣe tó ti dáríjì mi tó tún wá rántí Ọlọ́run, irú aláwọ̀ rèé. Ogun tó ti ṣe ẹ báyìí kó tún gbérí mọ́ Ọlọ́run Elédùmarè. Tálẹ́ tí mo lè ṣe ẹ tó ti dáríjì mi tó tún wá rántí. Ìyá mi kọ́ nìyẹn. Àwọn ọlọ́pàá pariwo yìí.
Ẹ lè wọlé o, ẹ lè wọlé láíláí. Kí lọkọ mi ṣe fún yín? Kí ló dé ìfẹ́ mọ́kọ mi?
Ẹ wo, madam, ẹ respect ara yín. Mr. Dele la fẹ́ rí láti Federal SARS.
SARS.
Ẹ Mr. Délé ọkọ yín ọ̀daràn tẹ gbé sílé tẹ ń pè lọ́kọ. Ẹ gbé bóde jọ.
Àwọn olóhùn ò ní jẹ́ ọkọ tèmi ò ṣọ̀daràn. Ọkọ mi ò ṣọ̀daràn. Àwọn bọ̀dá yìí ló ń sọ̀kò tí ó yẹ kó máa sọ.
Àwa làwọn wo?
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, ẹni tẹ wá mú gangan gangan ni òun lọ dáràn.
Ẹ wo, Mr. Dele, you are under arrest.
Mr. Moyo, kí ni mo ṣe?
Ẹ ń bèrè nǹkan tẹ́ ẹ ṣe. So àbúrò mi tẹ́ fi mọ́tò pánjọ́ kìíní àná ńkọ́?
Ah, Mr. Moyo, ṣe pé sọ pé eléyìí ti dáríjì mẹ́ni bí kìmọ̀ láyà tàlàáfíà lè sọ fún mi gbà ọ̀rọ̀ àtọ́jọ́ òsọjọ́ òun.
Ẹ a ti yanjú àbí? Ṣé yíyanjú ẹ̀ ta yanjú ẹ̀ yẹn ló máa jí àbúrò tèmi tẹ́ fi mọ́tò pa? Ẹ ṣé yíyanjú ẹ̀ yẹn ló máa jí?
Ẹ wo, mi ò ní time bí báyìí. Bí ṣe rí sìn, ó mọ nǹkan tí mo lè ṣe fún yín, àbí kí n tú sí yín lára ni.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó máa sá lọ.
Let's go.
Ó máa sá lọ.
Mr. Man, let's go.
Ẹ move. Ẹ má jẹ́ kó sá lọ.
Uncle.
Àwọn ní ẹni sọ́jà.
Ọ̀la lọkọ mi máa dé jọ.
Àbájọ tó ń kánjú girigirigiri ẹ, mo ti lọlé lọlé wá. Anyway, kò sí problem kankan. Ẹ ṣáà mú nǹkan tí nǹkan tó bá mú bọ̀ kẹ́ mo ti wá wá fún wa. Àbí? Yeah, how's that? Come in. Secretary.
Sir.
How are you?
I'm fine, sir. Ìyàwó Délé lọ́nà òun fẹ́ rí yín.
Délé ta ló ń jẹ́ báyìí?
Mánéjà wa.
Manager. Manager tó wá síbi iṣẹ́ láti jẹta. So ìyàwó ẹ̀ dé sí o máa mú story kan wá fún mi àbẹ́ẹ̀kọ́. No, I can't take that.
Sir, gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ lẹ́nu woman yẹn, ó dà pé ọlọ́pàá mú ọkọ ẹ̀ ni.
Ẹ̀gbà tí ọlọ́pàá mú délé nǹkan, kí ni kí n ṣe sí yẹn? Lọ sọ fún mi kí ni kí n ṣe sígbà tí ọlọ́pàá mú. O ṣe kí n tó kówó kalẹ̀ ń sàbí. Kọ́ lọ́ fi gba ní station. Sọ fún ìyàwó ẹ pé mi ò ráyè o, mi dẹ̀ fẹ́ gbọ́ nǹkan tó jọ bí ara tán, and never you come back for that again, okay?
Okay, sir.
Right, all right. And tell that woman pé kó máa lọ kó mi fẹ́ rí anybody.
All right, sir.
Just look at these people.
Ó ga o. So àwọn staff ẹ̀ wọ́n tún ti dé pẹ̀lú different story. Eléyìí náà tún ti wá pẹ̀lú different excuse. Wọ́n ti rí ọkọ̀ típà aláró dalẹ̀ tọkàn máa náwó ṣáá.
Ah, my dear, tó bá gbọ́ gbọ́ ní orin kan, àwọn ọmọ kan ọmọ oníbà ní mo ti gbọ́n, mo ti gbọ́n o, kò sọ́bọ̀ ní Ìdànrè mo máa. Mo ti gbọ́n, my dear, the last ọ̀bọ tó kù ń dànrè sìn, jeep ló mú, Lexus jeep. Mo ti gbọ́n bàjẹ́ àwọn eléyìí. Madam, what's happening?
Well, nothing much as usual.
Àǹtí, ọ̀gá wà lọ́fíìsì, wọ́n kàn ní kí n sọ pé àwọn ò sí nílé.
Kí ló ṣẹlẹ̀? Ṣọ́gà ò like wa mọ́ ni? Ṣé wọn like ọkọ mi mọ́ ni?
Ẹ̀yin lè sọ̀rọ̀ báyìí lẹ́nu, madam. Tẹ́ ẹ bá máa dúró owó tí ọkọ yín ti jí nílé iṣẹ́ wa yìí. Ọkọ yín ti gbìyànjú fún wa nílé iṣẹ́ yìí o. Tẹ́ ẹ bá rí owó tí ọkọ yín ti kó jẹ.
Àǹtí, ọkọ mi ò ń ṣọlẹ̀ o. Ọkọ mi ò ń ṣọlẹ̀ o. Kò kí ń ṣọlẹ̀.
Lẹ́nu yín, madam, á jẹ́ wípé ọkọ yín kò sòótọ́ ọ̀rọ̀ fún yín ni. Kò finú wọ̀nyí ni. Tẹ́ ẹ bá mọ owó tí ọkọ yín ti gbé, wọn kò yẹ kán tó ṣì mọ̀. Ọkọ yín tún ṣe títí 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 ó ń jí gáàsì ta.
Àǹtí, àwọn òǹgàn òun ní gáàsì ńlé wa. Báwo ló ṣe máa máa jí gáàsì ta?
Ó dà pé ẹ̀fẹ̀ gbóòótọ́ ọ̀rọ̀ tí ò bá jẹ́ pé ọ̀gá wa jẹ́ni tó strong rẹ̀, ọkọ yín wọ́n á ti ta lé iṣẹ́ ìmọ̀ wá lórí. Kí ló dé? Ṣé wọn ò fọkàn tán ọkọ yín náà fọkàn tán ọkọ yín ni?
Àǹtí, ẹjọ́ ẹ̀ràn lọ́wọ́, ẹ̀ràn lọ́wọ́, òun náà ń ṣọmọ bẹ́ẹ̀.
Madam, irú ọ̀rọ̀ wo lẹ ń sọ? Èmi sọ̀gá kí n lọ bọ́ ọ̀gá sọ̀rọ̀ tó rọ́kọ yín kó nǹkan mi ò tó bẹ́ẹ̀ o. Ẹ ṣáà rí i pé àwọn èèyàn wà ní reception tó ń dúró dè mí, but torí ìhà tẹ́ kọ sí mi, mo ti yọ tọkọ yín kúrò mi torí ń tọ́ ṣe ó mú ẹ̀mí lọ nínú wa. Tí ò bá jẹ́ torí ẹ̀ ní mi ní dá yín lóhùn, torí ọ̀gá mi sọ pé àwọn ò sí nílé, so kò yẹ kémi wá wà ní position láti máa bá yín sọ̀rọ̀. But ẹ mo rí i pé ẹ lóòótọ́ ọ̀rọ̀ gbọ́, ṣó ti yé yín? Tẹ́ bá ń lọ gate, máa ń ṣí gate fún iṣẹ́ gbọ́, torí mo respect yín ni. Ẹ jọ̀ọ́, ẹ lọ bọ́kọ yín.
Àǹtí, kò yẹ kó jẹ́ yín o, kò yẹ kó jẹ́ yín o.
Ẹ jọ̀ọ́.
Madam, ṣe rọ́rọ̀ tó wà nílẹ̀ kò ń ṣọ̀rọ̀ ẹkún rárá rárá. Ó ti kọjá ọ̀rọ̀ ẹkún, ok? Òótọ́ ọbẹ̀ ni wípé ọkọ yín fi mọ́tò gbàyàn. Wọ́n dẹ̀ wá report ẹ̀. A dẹ̀ ní kí ọkọ yín yọjú, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í sá kiri láti bí oṣù 6. Ìwọ ọ̀daràn nìyẹn.
Òkú àdúgbò kan náà la jọ ń gbé. Kéde máa ń wo ọkọ mi ṣe mistake gbọmọbìnrin yìí ni. Ara géèyàn gan ò yá tẹ́lẹ̀. Àwọn àgbàlagbà àdúgbò dẹ̀ ti bá wa dá sí kínní. Ó ti yanjú mi máa mọ bó ṣe rí báyìí ń sìn.
Madam, ta ni dókítà tó sọ fún yín pé ọmọ yẹn sick?
Ààrẹ ò yá gidi ni o.
Ta ni dókítà tó sọ fún yín? Ẹ wo, ṣe fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ yìí ti kọjá àwọn ọlọ́pàá, ọ̀rọ̀ ti délé ẹjọ́.
Ẹ́
Àwọn kò mọ̀jẹ̀ òde kóòtù, ẹ mọ̀jẹ̀ òde kóòtù sà, ẹ jọ̀ọ́ sà.
Àmọ̀ràn ẹyọ kan péré ni mo lè gbà yín, and that is go and get a very good lawyer.
Yeah.
Nítorí by Monday kò sí àní-àní bẹ́ẹ̀, ọkọ yín máa fojú balẹ̀ ẹjọ́.
Ah, yé mi o. Uncle, jẹ́ help mi, help mi sà. Ah, uncle, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà.
Officer, that will be all for now.
Ah, Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi sà. Yes sir.
Oyin Adémídà, ẹ̀sùn ṣe ẹ̀sìn kìtẹ́lẹ̀ àwọn fẹ́ràn ọdọọdún 11 àwọn rọrùn kí mo fi ṣàlàyé pé ti kú.
Yóò yí àròkàn ló ń fẹ́ kọ́ọ̀sì dá yìí. Ọlọ́run ló fún yín, òun náà ló gbà.
Ìgbà kó bá rẹ̀ ni.
Ẹ wo arábìnrin, àdàkẹ́ mú wọn wọlé, ẹkún yìí ti pọ̀ jù, ẹ mú wọlé, ẹ má jẹ́ ó sunkún jù.
Kí ló bí ṣẹlẹ̀ ní àbúrò tó ni mo dáhùn.
Ọlọ́run ló ń fún ni, Ọlọ́run sì ló ń gbà.
Kí ló mi gbà?
Mo fẹ́ o gba kádàrà.
Sàbọ̀dá káyọ̀ kádàrà, kádàrà mi ti bọ́ ọmọ kẹ́yìn sí kì.
Kádàrà òkè mẹ̀sí.
Ẹ̀ẹ́dẹ̀ dà fún ọ lọ́dún burúkú yóò rè.
Ìyá ọmọ èwo tún lè pè bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ dà fún ọ lọ́pàá mi lọ́mọ ọlọ́dún burúkú lọ́pàá mi lọ́mọ.
Ibo lọmọ mi yá.
Ó wà nílé.
Ọlọ́dún burúkú lọ́pàá mi lọ́mọ. Ilé bá mi mú. Ilé bá mi mú.
Ìpàǹpara ẹ̀ olóhùn pàjá.
Yes, come. Nene.
Ìpàǹpara ẹ̀
No.
Kí ló ṣẹlẹ̀?
olóhùn pàjá.
My dear, wàhálà wà o.
Kí ló ṣẹlẹ̀? Wàhálà wà. Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi.
You know what? Agent tó bá clear ẹrù. Ṣọ́n kó fún mi lówó kan tí mo sọ pé mo fẹ́ ọ̀dà fáwọn chemical stand low. Gbogbo ọjà tí ọ̀bọ ti ń bá mi clear, ṣùgbọ́n pé owó rẹ̀ kì í san duty.
How come?
Àwọn dẹ̀ sọ pé ọjọ́ gbóni tó lè ọjọ́ kan ní tó ní wọn. Ìjọ tó ti ń escape mọ́ wọn lọ́wọ́ ní bọ́dà ọwọ́ mo báyìí sìn. Mímú tán mú sin ẹrù tèmi ń sìn ti bọ́ sọ́wọ́ ìjọba báyìí. Ohun tó dẹ̀ sọ fún mi ni pé gbogbo iṣẹ́ tó ti ń kó kọjá kì í san duty ara tó, ó dẹ̀ ń gba owó ẹ̀ lọ́wọ́ mi. Wọ́n wá ṣí gbogbo owó tá à ń sọ yìí pátápátá ń sìn, wọ́n ṣí wọ́n sí ₦4,130,000 pé tí àwọn ò bá ti rí ọjà yẹn ò ní jáde.
But ẹ ṣẹ̀ṣẹ̀ máa gbàgbé yẹn wọlé náà. Kí ló dé tí wọn náà bá wọn sọ̀rọ̀?
Ṣé iṣẹ́ tèmi ni? Ṣé mi mọ̀ ni? Ṣé mi mọ̀ pé kì í san duty ni? Ṣé mo fún lówó? Kò sí tó fẹ́ bá mi ṣe tó bá sọ pé yé báyìí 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 lẹ́sìkẹsẹ̀ ni máa fún lówó ẹ̀mí ọ̀rọ̀ pé à ń kọ check kọ by cash ni mo ń fún. And the worst part ni 24 hours not fún mi láti fi san owó yẹn. I'm telling you, that's the only problem I'm facing now.
Kí la wá fi ṣe báyìí?
Kò yé mi o, kò yé mi díẹ̀, kò yé mi rárá. Tí màá sọ pé yé mi rọ́mọ pa.
Ok, ọmọ kan tó ṣẹlẹ̀. Ìwọ má fún rẹ ní problem rárá. Èmi á try bí mo ṣe máa get owó yẹn.
Wàá bá mi get ẹ.
Trust me, máa get it fún ẹ.
24 hours náà pé inú mi á dùn, inú mi á dùn, my dear, my God.
Kí inú ẹ dùn gangan gan, òun ló jẹ mí lógún. Ṣá máa ṣe lọ́nà mo pé kí ni mo wà fún ẹ fún? Ọmọ bíbí ṣe ẹ̀ up now, rẹ́rìn bá mi rẹ́rìn.
That's all right. That's all right. Mo ti gbọ́, mo ti gbọ́, my dear.
Darling, báwo wá ni ọ̀rọ̀ àwọn custom yẹn?
Yá, Ọlọ́run ti gba àkóso, Ọlọ́run ti gba àkóso àti yanjú ẹ̀. Owó tán bèrè àti fún wọn, wọ́n dẹ̀ ti release àwọn ẹrù wa fún wa. Wọ́n á tọ́jú lásán máa bẹ̀rẹ̀ iṣẹ́. Ọ̀sẹ̀ ń sìn. So wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó gbogbo nǹkan ti bọ́ sí rọrùn nìyẹn. Tí Ọlọ́run ti gba àkóso. Alhamdulillah.
Mo kàn tiẹ̀ wá wò pé bóyá ká lọ rí àwọn èèyàn Ọlọ́run ni. Ṣé o mọ̀ pé nǹkan tó bá dáa, ó ń fàdúrà. Èyí tó bá kù díẹ̀ káàtó náà, ìyẹn náà ń fàdúrà.
Darling, ṣàtúnlẹ̀ gbogbo ẹ̀ mọ́ ni. Ànílẹ̀ gbogbo ẹ̀ mọ́, Ọlọ́run bá ti gbàkóso. Ó ti yẹn sìn. Àti képe ó ti dá a lóhùn. Sọba ní àṣẹ ìtúnṣe lọ bá ẹnìkan. Bí ìgbà tá tí wọ́n fẹ́ máa lọ kóra wa sí tàbí Ọmọ ọjọ́ 8 ni, you understand? So ká dúpẹ́ lọ́lọ́run díẹ̀.
It's okay.
Yeah. Àwọn ọmọ mi dà?
Wọ́n wà ní yàrá wọn.
Ṣé wọ́n ti sùn ní?
Ẹ wọ́n ti sùn.
That's all right.
Ṣé ẹ máa lọ freshen up sí kí n lọ set table kẹ́ lè jẹun?
You should be okay. I'll do that now. That's all right. Bless you.
Ẹ̀fọ́ àti ọmọ.
Ṣe ní ṣera ẹ̀, ó lóun ṣe ènìyàn. Ìgbà tó ń bá ẹ sọ, omi wàrùn kì.
Ẹ jọ̀ọ́, ẹ ń bèrè ọ̀nì sà.
Èmi ń béèrè èèyàn. O ti lẹ ṣe gọ́ọ̀mù ojú ń sìn, o ò dá mi mọ̀ mọ́. Tó fi ń béèrè pé ṣé mò ń béèrè èèyàn?
Ẹ má bínú, mi ò mọ̀ yín o.
Ah, o ò ní mọ̀ mí. O ò ní mọ̀ mí mọ́lẹ̀ mi. Èmi ọkọ níní ọlá rẹ o. Ìyàwó mi tó ń friend tó ń jáde pẹ̀lú ẹ̀.
Èmi ò fẹ́ nínú ọlá kankan o. Ta ló jẹ́ nínú ọlá?
O ò nífẹ̀ẹ́, o ò nífẹ̀ẹ́, mo mọ̀ pé o máa parọ́ ni. Wo bí àdàbà ń pògèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́ látijọ́ yìí. Ẹyẹlé mi gbọ́, mò ń tiri ni. Èmi náà ń pretend fún ẹni. O fẹ́ níní ọlá ìyàwó mi títí, ó dùn mọ́ ẹ, ẹ tún bímọ fúnra yín. Ó wá ṣe tó náà mọ̀ mí.
Ọkọ obìnrin kankan ò bímọ fẹ́mi, mi ò mọ ẹ tó mi mọ̀ yín o.
Ẹnìkan kò bímọ fún wọn. Wọ́n ti ṣàlàyé gbogbo bó ṣe jẹ́ fún mi. Má wulẹ̀ pretend. Wọ́n ní tó bá fẹ́ pretend, wàá máa ṣohun tínrín-tínrín bí ajá tí ò tí ì jáyàn, wàá máa ṣohun tínrín bí ajá tí ò jáyàn. Wo, let me tell you this. Sori by the time tí n bá máa handle ẹ, wàhálà gùn nù AC. Òun dì pẹ̀lú oil and gas, àbí bẹ́ẹ̀ kọ́? Sori gbà tí gas yẹn bá máa explode mọ́ ẹ lójú, wàá máa béèrè pé ta ni mo ṣe. Mo kàn ní kí n wá fún ẹ warning ni. This is the first warning and it's going to be the last. O gbọ́? Good day.
Wọ́n ń gbọ́mọ ẹdìyẹ rẹ lọ́wọ́ ikú. Ó ní kí wọ́n fi ọ́ sílẹ̀ kó lọ rèé jẹ kòkòrò lákìtàn. Ó ti gbàgbé pé ohun tó farajọ kòkòrò pọ̀ lákìtàn. Ìpàǹpara ẹ̀ olóhùn pajá. Ènìyàn ń ṣera ẹ̀ olóhùn ń ṣe ènìyàn.
Irú àláràn dandan wo lélẹ̀ wọ̀ lọ́nba? Ẹ́ irú aláwọ̀ rẹ̀ Olódùmarè. Hello? What?
Kí ló dé?
Ah,
Ẹ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ yìí ni má sọ̀rọ̀ ìfẹ́ mi máa jẹ́ kí n rí bó ṣe dáadáa.
where's my key?
Ẹ ṣàlàyé kí ló ṣẹlẹ̀ dáhùn.
Mo ń bọ̀, jọ, please, jọ, jọ, jọ.
Ẹ ní sùúrù o, ibo ni wọ́n ń lọ?
Gbèsè ńlá lélẹ́yìí o.
Ah, ah, gbèsè ńlá gbà ni. Gbèsè ní àmọ́ bí tí n fẹ́ dùgbà. Ẹ́ ohun tó ti à ń bà mí lẹ́rù jù láyé, ẹ̀rù ọkọ ẹ̀ ń bà mí o. Ẹ̀rù ọkọ ẹ̀ ń bà mí seriously because èmi ìrú àlà rán dandan báyìí rí.
Baby, mo ti sọ fún yín kó má bẹ̀rù. Àlá lásán ló là.
Àlá lásán ni.
Àlá lásán ni, kò lè ṣe.
Are you sure?
Wo, jẹ́ ká gbé tọ̀rọ̀ ọkọ mi yẹn pàtì sẹ́gbẹ̀ẹ́ kan. Èyí tó wà nílẹ̀ gangan gangan wà important. Ó ló ṣe kókó. Jẹ́ ká sọ̀rọ̀ lórí bá ṣe máa yanjú ẹ̀.
Ẹ ìtorí ẹ̀ náà ni mo ṣe pè ẹ́, ò dẹ̀ mọ̀ pé mi ò lẹ́lòmíì kọjá ẹ̀. Ẹ́ mi ò lẹ́lòmíì. Kò yé mi, kò yé mi. Tí bá sọ pé ó yé mi rọ́ mo pa.
Ah, baby, ọkọ mi náà ló pè mí.
Ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó fẹ́ gbé ni.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. A jọ ní appointment kan, a fẹ́ lọ sí party kan kí n tó máa bọ̀ bí ibà torí pé mo rí call mo ṣe ní kí n máa sáré bọ̀. But máa lọ sílé ńsìn, máa lọ attend sí. Tó bá ti dọ̀la, máa pè lórí phone, a máa pàdé níbí báyìí.
Láago mélòó nìyẹn?
Àárọ̀ náà ni, àárọ̀ a máa pàdé níbẹ̀ láàárọ̀ ọ̀la.
It's all right.
Máa pè é. Má bẹ̀rù o, má bẹ̀rù, ṣó ti gbọ́.
Bẹ́ẹ̀ kẹ́ Ọlọ́run kò ṣàánú wa lọ́kùnrin. Ó ṣe
Wọ́n ń gbọ́mọ ẹdìyẹ rẹ lọ́wọ́ ikú. Ó ní kí wọ́n fi ọ́ sílẹ̀ kó lọ rèé jẹ kòkòrò lákìtàn.
Ah, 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 ah. No, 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 no. Mr. Man, èmi ò like style tí òfin bá mi ṣiṣẹ́ yìí o. Ah, ó dà ń pé a máa tún jókòó, a tún yìí máa tún meeting ṣe o. I mean, understand ẹ. At least tó bá tiẹ̀ máa need owó, ṣe bí wàá ti sọ fún mi kí n tó kúrò nílé. Màá dẹ̀ issue check fún ẹ. O ò sọ fún mi ní kí n tó kúrò nílé náà. O ò dẹ̀ sọ fún mi lánàá. Èmi àti ẹ sọ̀rọ̀ lánàá. Bí èlò ló tiẹ̀ ní o need náà? Eight what? 8 million. Sorry, kò possible. Èmi ti jáde nílé. Event tí mo dẹ̀ ń lọ fún yìí, ibẹ̀ ni mò ń gbà lọ sí Ghana. 4 days dẹ̀ ni màá lò ní Ghana. Ó túmọ̀ sí pé ó di next week ká tó tún ríra. Anyhow, ó lè pè mí padà. Àmọ́ ohun tí mo sọ náà ni mo sọ.
Díà, ṣé Mr. David nìyẹn?
Òun náà ni ojàre David ni.
Kí náà ló ṣẹlẹ̀?
Ó ní òun need 8 million láti fi parí project. O ò dẹ̀ sọ fún mi pé o máa tètè gba orú owó bẹ́ẹ̀ yẹn. Èmi àti ẹ yìí sọ̀rọ̀ lánàá. Mo tún ti wá kúrò nílé débi tí máa issue check fún. You understand bí ọ̀gbẹ́ni náà ṣe ń ṣe. Àbí ìwọ lè rí 8 million bá mi ya kí n fi dé?
8 million. Èmi ò ní owó tó tó yẹn lọ́wọ́ báyìí o.
Obìnrin, ẹ̀yin ò náwó. Ọjọ́ wo mo yìí send 10 million s'account ti yẹ gan lára?
Ẹ̀yin náà gbọ́ nǹkan tẹ́ sọ. Ẹ lẹ fún mi ₦10 million. Ṣé bí business ni mo fi ṣe?
Ọ̀nà lórí ọjà ẹ̀. So tẹ́mi ò bá fún ọ ní 10 million yẹn, ṣé ò náwó tó fi ń tajà tẹ́lẹ̀? Kó wá yá mi lówó ń sìn, ó di ṣòro. Mú wá, mú wá, mú wá, mú wá lápá ẹyẹlé tí yín máa ń ké. Mi ò dẹ̀ understand ìwọ náà. Àkú mọ ibi tó ń náwó náà sí báyìí.
Ẹ mọ bí tèmi náwó sí. Ẹ mọ bí tèmi náwó sí.
Mi ò mọ̀.
Ṣé mo tún fẹ́ níbo mi tí mo náwó sí yàtọ̀ sọ́jà mi?
To be honest with you, mi ò mọ ibi tó ń náwó sí, kò yé mi. Àṣírí dẹ̀ máa tó tú ṣá. Bóun ẹ̀ kò mọ́ mi lójú, bóun ẹ̀ kò kó mi mọ́lẹ̀, ẹni tí máa sọ mo sọ yẹn. Torí àbí àṣà ni ní kó ní gẹ̀gẹ́ má gbé tọ̀ fún ẹ̀mí. Mi ò mọ ibi tó ń náwó sí, mi ò mọ̀ náà nìyẹn.
Kí lẹ wá ṣe ń lé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Wàhálà wà o,
Èdè tí wọ́n lè pè mí pé ń bọ̀. Wàhálà báwo?
wàhálà wà gidi o.
Wàhálà.
Ọlọ́run nìkan ló lè kó ayọ̀ báyìí. I'm sorry pé àwọn kankan wà tí mo kàn ń fi pamọ́ fún ẹ látijọ́ yìí, láti bí ijọ́ bí mélòó kan sẹ́yìn. Gbogbo nǹkan ó dáhùn pátápátá ni. Mo kàn sọ ọkọ fún ẹ tó mọ̀ pé ẹ̀yin obìnrin ẹ rí ọkàn gbé sí. Mo ò dẹ̀ fẹ́ kí nǹkan kan kó hàn lára ẹ̀. Nígbà tí mo wo wájú, tí mo gbà ẹ̀, tí mo wo ibi tí wọ́n ń sáré gbà tí ò sí, mo láti lọ gba loan ní bank láti kó sórí business yẹn padà. ₦70 million lówó tí mo yá.
₦70 million.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. ₦70 million lówó tí mo lọ gbà ní bank, tí ó dẹ̀ ní èyí tí mò ń dá padà every month. Now, wọ́n expect owó ní last month, wọ́n expect owó ní oṣù tó kọjá tó ti ní date nínú. Ìjẹrin ni wọ́n expect owó yẹn, wọ́n rí, wọ́n mú lẹ́tà wá lẹ́nu ìpè àwọn fún mi ní just one week. Tí mi bá ti wá san owó, wọ́n máa gba ilé tí mo fi dúró at office.
Ẹ àwọn oníbàárà yẹn kọ́? Ṣé wọn ò sanwó ni?
Oníbàárà, àrùn tó ń ṣaládìí kò ṣe lépo.
Tí n bá sọ ẹ pé nǹkan kan wà tí mo fẹ́ gbà lọ́wọ́ oníbàárà kan ta, bàbá ńlá arọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. The only company tó dà pé ó tún jẹ wá lówó tá a lè sọ pé a lè rówó gbà lọ́wọ́ ẹ̀, àwọn náà ti collapse. Ibo ni mo fẹ́ gbà báyìí?
Ìgbìnrin ọ̀tẹ̀ lélẹ́yìí o, mo lè sọ ọ́. Àtìgbà tí gbogbo kíní ti ń ṣẹlẹ̀, mo ní kí jẹ́ ká tọ̀ àwọn èèyàn Ọlọ́run lọ, kí jẹ́ ká lọ rá àwọn aláàfáà bí ó lè bá wa rádúrà ṣe. Ẹ dá mi lóhùn.
Sọrí, èmi ni mò ń ṣera mi. Mo mọ ibi tó yẹ kí n sáré padà lọ. Sórí táwọn aláàfáà bí nǹkan kan wọ̀nyẹn, nígbà tí jẹ́ kí mi lọ síbi tí mo fẹ́ lọ yìí ná. Mo ti bá padà bá bọ̀ ń bẹ̀, máa jẹ́ kó gbọ́.
Ayé, ayé àkàmàrà, ayé bínú kún, wọ́n sọ sómi, wọ́n bínú iyọ̀, wọ́n dà sí ìpè. Ọmọ aráyé ò fẹ́ ká rẹrù ká sọ ọ́. Dàpọ̀, ayé ní ń bẹ nídìí ọ̀rọ̀ rẹ o.
Àwọn ayé, kí ló sọ pé mo ṣe fáwọn? Ẹ́ àgbàlagbà ọ̀rẹ́ rù kí n má sọ, ọmọdé ò ṣubú kí n má gbé dìde. Gbogbo àwọn tá a jọ ń gbé ládùúgbò kò sẹ́ni tí mi ò ṣoore fún, dénú ẹbí, ìdílé ìyá, ìdílé bàbá. Even àwọn ọmọ tó ń bá mi ṣe gan-an yàtọ̀ sí salary tí mo fún wọn every month, gbogbo wọn tó ń gba envelope lọ sílé lọ́sọ̀ọ̀sẹ̀. Kí ni mo ṣe mà?
Bí ilé ayé ṣe rí nù, bó o ṣe rí, wọ́n ò wí, bó o ṣe burúkú, wọ́n ó sọ. Báyé ṣe rí nù.
My God. Ẹ jọ̀ọ́ mà, kí ni nǹkan tí mo lè ṣe báyìí jọ tá a lè fi bẹ̀ wọ́n?
Ṣíṣe, ṣíṣe nǹkan méjì kan wà tó lè ṣe. Bó o bá ti lè ṣe kan nú rẹ̀, ó bá tán.
Ẹ wò, kò sí nǹkan kan tẹ́ sọ pé kí n ṣe tí mi ṣe o. Ah, ọlọ́mọ ayé kárí lábúrò, mi ò gbọ́dọ̀ kú nípò tí mo wà, àyàfi kó tún dájú báyìí lọ. Ọwọ́ tó ẹnu tó ti ń jẹ adìyẹ, tó ti ń jẹran, tó ń jẹ ẹja, tó ń jẹ gbogbo ẹ̀, kó gbọ́dọ̀ padà tún jẹ́gùn.
Alákọ̀ọ́kọ́, ó lọ wẹ́yìn ìbílẹ̀ 36, ó wà mẹ́yọ kọ̀ọ̀kan, ó lọ fi sídìí òòṣà kankan ní gbogbo àgbáyé.
Ẹ̀yìn 36, gbogbo òòṣà tó wà láyé. Ẹ̀sìn máa ń bọ́ ni mo fẹ́ wá wọn sí, mi ò mọ ibi tán wà. Gbogbo orí wẹ́rìn àgbáyé, Mẹ́kà ni wọ́n ń ṣòṣà ń bẹ̀. Jerusalem rò pé òòṣà wà ń bẹ̀ náà àbí nǹkan kan. Ẹ̀sìn máa ẹ jọ nítorí tọ́lọ́run, ó dẹ̀ jẹ́ kí n gbọ́ kejì yẹn mọ̀. Jẹ́ kí n gbọ́ kejì yẹn máa ṣe yẹn. Kejì yẹn kò máa ṣe.
Ẹlẹ́ẹ̀kejì. Ó dáa. Ẹlẹ́ẹ̀kejì, ó lọ wá tọrọ bára obìnrin tó lóyún, tó súnké, tó sì fọ́ lójú. Bó o bá ti rí, àbùṣebùṣe.
Babe, ó burú o. Ó lè ṣe bọ̀bọ́ yẹn báyẹn.
Ṣé mi ni mo ránṣẹ́ ni? Ṣùgbọ́n òun ló gbé wá sọ́dọ̀ mi. Kí ló ṣe yìí?
Níníọlá, wọ́n dẹ̀ wí bẹ́ẹ̀ mo bá bẹ́ẹ̀. Ṣé wàá rí i pé ọjọ́ gbogbo ni tó lè, ọjọ́ kan tó lóhùn? Kò yé ẹ. Afẹ́fẹ́ ti fi àti rí fùrọ̀ adìẹ. Mo sọ fún ẹ ńjọ́ sí, mo ní mi ò mọ ibi tó ń kówó sí. Èmi náà ń dọ́gbọ́n fún ẹni. Mo mọ ibi tó ń kówó sí. Ṣebí dí ọ̀tọ̀ ládàpọ̀ tẹ̀jọ́ ń fẹ́ǹdì ara yín ló ń kówó mi fún. Ọ̀hó, ó yà ẹ́ lẹ́nu. Ó ti wá jẹ́wọ́. Ó ti fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ó ti fi ẹnu gbolẹ̀ bí ẹlẹ́dẹ̀ níwájú mi. In fact, ibi tó rò pé ó lè sọ̀rọ̀ fún mi dé, Ó sọ kọjá bẹ̀. Ẹni tó jẹ́ kémi mọ̀ pé tí wà tóun bá ń ṣeré orí bẹ́ẹ̀dì, irú orin tó máa ń kọ ó jẹ́ kí n mọ̀. Same orin tó máa ń kọ fún mi náà ló ń kọ fún àlè ẹ ni mo ṣe gbàgbọ́. Ìwọ játijàti, kí ló ń fẹ́ tí mi ò ṣe fún ẹ? Kí ló tún fẹ́ nílé ayé ẹ? Mo fowó mọ̀ ẹ́, mo fọlá mọ̀ ẹ́, mo fẹ́ ẹ pẹ̀lú ẹbí ẹ, mo fẹ́ ẹ pẹ̀lú àlébù ẹ, mo fẹ́ ẹ pẹ̀lú gbogbo mọ̀lẹ́bí, pẹ̀lú ará ẹ. Ohun tó fẹ́ ni mo fẹ́, ohun tó fẹ́ mo jìnnà sí. What else? Kí ló tún kù tó ń wá lọ́wọ́ mi? Àfojúdi ni èṣù kọ́. Àfojúdi, ó fojúdi mí. Ó ní kí ni máa ṣe? Ó ti bìlí pé mi ò léèyàn, bọ́ tó gbàgbé pé mo lọ́lọ́run. Àbí bẹ́ẹ̀ kọ́? No wàhálà. Àmọ́ mo fẹ́ fún ẹ ní àǹfààní kékeré kan. Á dẹ̀ wù mí kó make use of it. Àǹfààní tí mo fẹ́ fún ẹ ni wípé láti ibi tó wà yìí, má ever sọ pé o kúrò bí òun gbalé mi bọ̀. Má tiẹ̀ lérò pé o ní nǹkan kan tó ìfẹ́ mú. Píìnì ló kéré jù, o gbọ́dọ̀ step ẹnu ọ̀nà mi láti wá mú. O lè gbalé máa lọ sílé àwọn tó ní ẹ́. O lè lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ anywhere in the world kó máa lọ, but má step ẹnu ọ̀nà lé mi. Ẹ tó bá wá fẹ́ dé àmì tó feel pé kò tún sí ohun tí máa ṣe, wá try ẹ lẹ́lẹ́ǹkejì. Tó bá tún wá rò pé o tún fẹ́ fojú di mí, kò tún wá try ẹ.
Ìjà ẹgbẹ́ má ṣe bẹ́ẹ̀, èṣù ni ọ̀rẹ́ mi. Ìgbà mi, èṣù ni ẹjọ́.
Ìgbọràn sàn jẹbọ rírú.
Yá! Tèmi bá mi ọ̀rẹ́ mi, owó yàrá mi.
Ìfúnra ṣóun lógun àgbà.
Aláyọ̀mọ́lá,
Pàǹṣá fúnra, pàǹṣá jáná.
Dàpọ̀, àbí nǹkan tó Lámìdé sọ ni mo gbé sùn tí mo fi lálàá ni. Òjijì Lámìdé, Dàpọ̀, Dàpọ̀ lọ bá ọkọ mi, ó sọ nǹkan tó wà láàrin èmi àtòun. Dàpọ̀ fẹ́ bà tèmi jẹ́ lọ́dọ̀ ọkọ mi. Dàpọ̀, ẹni tí mo trust, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Kí Dàpọ̀ tó bà tèmi jẹ́, èmi gan ti yanjú ẹ̀. First thing láàárọ̀ làwọn ẹni máa kọ́kọ́ dé àgbà.
Ìfúnra ṣóun lógun àgbà. Pàǹṣá fúnra, pàǹṣá jáná. Onílé fúnra.
Dàpọ̀, àṣàgbáyà ni aṣọ olórí burúkú èèyàn ni ìwọ yìí. Ìwọ ó lọ bá ọkọ mi, ó bẹ̀rẹ̀ sí ní rojọ́, ó bẹ̀rẹ̀ sí ní kàbí ẹyẹ ìbàkà, ó bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo nǹkan tèmi àti ẹjọ́ ń ṣe ní kọ̀rọ̀. À ìwọ wo olórí burúkú ni ẹ o, sórí kọ́ndíṣọ̀n tó wà yìí bẹ́ẹ̀ náà ló ṣe máa bá kú. Ìwọ
Èmi bó ló ti gbọ́ gbọ́ jáde àti ọ̀rọ̀ tó sọ yìí.
wo Ọlọ́run ti fàṣírí ẹ̀ hàn mí, wo gbogbo àṣírí ẹ̀ pátá ni mo ti rí lójú àlá.
Ọlọ́run ọba o, àlá
Bẹ́ẹ̀ni,
àlá ọlá tó ń sọ gbadúrà ọ̀rọ̀ tó báyìí sí mi. Lára tẹ́mi fúnra mi gan láti mo dọ́dọ̀ tí mo sọ pé mo mà lálàá báyìí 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 lọ́wọ́ capitalize lé ló báyìí.
dákẹ́nu ẹ wo tálà ti tiẹ̀ ò bá ṣe, alá ti tiẹ̀ lè máa tẹ̀ ẹ́ jẹ, ṣùgbọ́n àlá ti tèmi máa ń ṣe. Bí n bá ṣe rí báyìí bẹ́ẹ̀ náà ló ṣe máa ṣe. Ṣó gbọ́? Wá gbọ́ nǹkan tó fẹ́ sọ fún ẹ. Ṣé orí owó tí mo yá ẹ, gbogbo tí mo ti fún ẹ látẹ̀yìnwá mi nídìí ẹ̀ mọ́. Èyí tí mo wá yá ìgbẹ̀yìn yìí, bẹ́ẹ̀ ni wàá make sure wípé o bá mi dá owó mi padà. Tí o bá dá owó mi padà fún mi, ah gbàdúgbàdú àgbẹ̀wò àgbàdo ní àwọn ìyá. Wàá mọ bí mo ṣe tó, wàá mọ nǹkan tí mo lè ṣe. Ìwọ
Níníọlá,
mo fún ẹ ní just 2 days, 2 days kó fi dá owó mi padà wá fún mi. Bí bẹ́ẹ̀ kọ́, wàá gbà àgbàyà òṣì, àgbàyà ni ẹ́.
èṣù lélẹ́yìí.
Shahida Allahu annahu la ilaha illa hu wal malaika wa ulul ilmi qaiman bil qisti. La ilaha illa hu la Ilaha illa huwal azizul hakim. Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim. Kulli kama uridu akun laka kama turidu. Subhana rabbika rabbil izzati amma yasifun. Ẹ kú jòkó bàbá wa. Gẹ́gẹ́ bí rúùhù tí mo rí fẹlẹ àìn ní ojú ìràn tọ́lọ̀ ń fi yé mi gẹ́gẹ́ bí òye. Bàbá ẹ jìnnà sọ́lọ̀ púpọ̀.
Afa, kò sí rọ́mbẹ́, kò sí rọ́mbẹ́ rárá. Mi ò ní láti purọ́ kankan fún yín.
Ẹ̀dọ́ ò wá gbọ́dọ̀ jìnnà sọ́lọ̀ ju. Gbogbo ń tẹ́dọ̀ ó bá ṣe Ọlọ́run náà là á súnmọ́, ọba tá a súnmọ́ ń jojoojúmọ́ ni. Bó ló ṣe wá jẹ́.
Ẹ wo àáfà, àǹtí wàhálà kan bọ́ sí kan ni. Ẹnu tó ti ń jẹrun, ó ti fẹ́ wá máa bẹ̀rẹ̀ sí ní jẹ egungun báyìí o. Kódà ilé tá à ń gbé gan àti fi yáwó. Anytime lọ́dẹ̀ lè lé wa kúrò ńbẹ̀. Torí Ọlọ́run ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa.
Ẹ sà, ṣẹ́rí tó burú jù mẹ́. Èmi pẹ̀lú ìyàwó mi ń bọ̀ mí báyìí lénìí. Ṣé mo pa wọ bọ́ọ̀sì débi ni? Mi ò lè ka iye ọdún náà nílé ayé mi. Mo ti wọ bọ́ọ̀sì. Àwa wà ní bọ́ọ̀sì, máa ń gbóríṣiríṣi ẹjọ́ níbí lọ́tùn lósì. Ó dọ̀ mí jáde lára ẹlòmíì. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jà nítorí ₦50. Mọ́tò márùn-ún ni mò ń lò sá. Ṣé èmi ni mo ṣẹ̀ ni? Àbí èèyàn ló wà ńbẹ̀? Àbó wọn lọ́wọ́n bá? I can't just understand. Kò yé mi.
Tó fa'alu liman yurid. Ọlọ́run ọba ní ọba tí máa ṣe ń tó wù. Ó ní tukhrijul hayya minal mayyiti. Ọba tí yọ alààyè látara òkú, tukhrijul mayyita minal hayyi. Ọba tí tún yọ òkú látara alààyè ni. Bó bá wọ Ọlọ́run gbà mí àní tó ti dáa. Ìyàmọ̀ lọ́wọ́ máa ń yàṣá wá yùsùbítù wà ń dà ọmọ lẹ́kìtà ẹ filẹ̀ bẹ́ẹ̀ jó mọ́ dá lọ. Tó bá wù àwọn Ọlọ́run gbà mí àní ẹ yí padà ẹ má jò dáa mọ́. Bó bá rí bẹ́ẹ̀ kò sí ní tọ́lọ́run ò lè ṣe. Àmọ́ bàbá tó bí yín ńkọ́?
Kò sẹ́ni kankan láì ní wọn mọ́.
Inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Tó ẹ wàá máa ń tí a ṣe rè bàbá wa. Ẹ lọ wá àkùkọ adìẹ ńlá kan tó bá gbó dáadáa.
Àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá fẹ́ rà á dédé agogo kan lẹ́ lọ rà á. Ẹ wá wò tẹ́ ẹ bá fẹ́ rà á o, iye tán bá ti pè é, iye ẹ̀ náà ní kẹ́ rà, ẹ má nà.
Ẹ sà, aago kan ọ̀sán àbí ìgbà wo lẹ sọ?
Agogo kan ọ̀sán ni ó lẹ́ lọ rà. Ẹ wàá wá owó díẹ̀, ẹ fi sí i, ẹ wàá lọ fi ṣe sàárà fún àwọn atẹ́wọ́gbọrẹ.
Ẹ jọ̀ọ́ má bínú sà. Àwọn atẹ́wọ́ ẹ tẹ sọ ọkùnrin ní àbóbìnrin sà?
Gbogbo ẹni tó bá sáà ti jẹ́ àwọn tán máa tọrọ owó bí oníbàárà tá a bá ti fún wọn, àdúrà ti gbà. Ṣẹ́rí tá a bá ti wá ṣe é tán lẹ́yìn ìgbà náà, ẹ wàá wá àwọn mọ́lù díẹ̀, ẹ wàá mọ́lù díẹ̀ wá fáwọn àfa. Á fi ṣe dùn áwò fún yín. Kìí ṣèmi ni wọ́n ná o. Àwọn àfa tá a bá pè wá láti ta, tá a bá ti ń lọ tó ẹgbà, ẹ fi ṣàdúrà fún bàbá wa, yóò máa jẹ́ ìtìjábà fún dùn áwò tá a bá ṣe. Àdúrà yóò gbà ní kíákíá. Ṣé wàá rí lẹ́yìn ìgbà náà ẹ wàá padà wá bá mi. Tẹ́ bá wá bá mi, ó ní nǹkan kan tí n ó fún yín. Tí mo bá ti mú un fún yín, tẹ́ bá ti fẹ́ sùn lálẹ́, ẹ wàá fi síbi ìrọ̀rí yín. Gbogbo ní tẹ́ bá ti rí lójú oorun, ẹ wá ṣe lálàyé fún mi. Ẹ mọ̀ pé Ọlọ́run bẹ bó ṣe wà bíi tàtijọ́. Ó ní kúlì kàmá urid, ẹ ṣe nǹkan tí mo bá fẹ́, àkúnlá kàkà má tù rí ìdùn, èmi náà ṣe tán láti ṣe tiyín. Lẹ́yìn ìgbà náà, kò sí tọ́lọ́run ò lè ṣe. Ẹ tẹ́wọ́ àdúrà.
Kulina ya naru kuni baridan wa salaman ala Ibrahima wa raddu bi kaidan fajalina mola kadari. Allahumma la akali kullu wa bika kullu wa anta kullu wa ilayka kullu wa minka kullu wa kullu kullu bi rahmatika ya arhamar rahimin ya arhamar rahimin. Ma la nubiya المستغيثنا أغيثنا أغيثنا أو أغيثنا ومنك الكل وكل كل برحمتك يا أرحم الراحمين يا أرحم الراحمين ما لا نبي المس.
Náà máa ṣàánú yẹn báyìí o látẹ̀kàn wá ìwọ náà ṣàánú yẹn báyìí ilé máa ga díẹ̀ o ṣẹ̀dá báyìí. Àǹtí mi, ẹjọ́ má bìnrin jáde lọ lọ ẹjọ́ ẹ̀ help mi. Mo kàn fẹ́ gbé kíní kẹ̀kan kẹ́ bá mi lift ẹ̀ kí n gbé sórí kí n máa lọ ni.
Kí lẹ wí?
A ní kẹ́ ẹ help mi, mo kàn fẹ́ lift báàgì yìí ni kẹ́kàn bá mi fọ́ kún.
Ẹ gbà mí. Ṣé ẹ ya wèrè ṣá?
Wèrè báwo?
Ẹ máa sinwin. Mò ń bá tèmi lọ jẹ́jẹ́ jẹ́jẹ́ mi, mò ń bá káyé mi lè dalẹ̀ ní kí ẹ bá yín gbẹ́rù. Ṣé ẹ sanwó ṣá? Àbí lọ́tí bàbá lójú dúdú iná.
Mo máa dáhùn láyé mi kẹ́ kí ló dé tó báyìí?
Bàbá ò ń sinwin ṣá.
Ẹ bá wọn lé o. Àwọn èèyàn máa burú díẹ̀ o. Lórí púpọ̀ kọ̀ help èèyàn ká gbé ẹrù sórí. Àwọn èèyàn máa burú díẹ̀ o. Jọ jáde my brother Joshua, okay, up my you. Wá ṣe ni. Jọ torí tọ lọ́wọ́ bá jọ bá mi fọ́ọ̀kún kíní kí n kò lift ẹ̀ sórí báyìí ni jọ tó lọ ẹrù tó wà nílẹ̀ yìí ni.
Ẹ ẹ lówó mi.
Lórí pé kò kàn bá mi fọwọ́ kún ẹrù kí n kò gbé sórí lásán.
Bàbá owó ni kò sọ́ọ̀fẹ́ mọ́, èrè lẹ́fẹ́ fún mi.
Èmi ò lówó ọkàn lọ́wọ́.
Ẹ lówó. Ire.
Ẹ lè gba champion wàláì. Ẹ rà mà, ẹ rà mà, ẹ jẹ́ ẹ pé ẹ jọ mọ́ mi, jọ ẹ kàn help mi ni, mo kàn fẹ́ lift ẹrù yìí kẹ́kàn gbé mi kí n gbé sórí kí n máa lọ́ tèmi ni, ẹ jọ mo fọlọ́ bàbá yìí.
Àgbàlagbà ni mí. Agbára mélòó ni mo ní? Ọlọ́run á rán nírànlọ́wọ́ sí ẹ o.
Àmì mà, àmì àmì ẹ̀yin náà rà lánàá mà. Ṣìbí ọ̀rọ̀ nìyá yìí sọ yìí, wọ́n dí ọtí ẹ máa rí ẹ lè gba champion wàláì. Ah, má bọ̀rà àbáwọ̀ ni. Jọ torí tọ́ lọ́wọ́ bá jọ kàn help me jọ kò kàn bá fọ́ ọkàn ẹrù kí n gbé sórí ni jọ.
Ẹ fẹ́ gbèrò.
Ẹ
Sí wàhálà.
Ẹni tí ẹ rí lójú àlá yín o, ǹjẹ́ ẹ mọ̀ ọ́ lójú ayé?
Àfà, ọmọ tó ṣiṣẹ́ lábẹ́ mi ni mánéjà mi nílé iṣẹ́ tí mo dá sílẹ̀ ni mo mọ̀ ọ́ in fact ẹ wò ó súnmọ́ mi bí ìgbà tí iṣan ọ̀run súnmọ́ rùn mi.
Ṣé ẹ rí ẹni tẹ́ ẹ sọ pé ẹ dámọ̀ o, ayé rẹ̀ ti bàjẹ́ láti ọwọ́ yín báyìí. Ẹ gba góòdì ní ọwọ́ rẹ̀, ẹ wá gbé pàǹdà ẹ gbé lé lọ́wọ́.
A'udhu billahi minash shaitani rajim.
Àwùsùbìláì kí lẹ̀ ń sọ? Àwọn ọ̀rọ̀ àwùsùbìláì kọ́. Alẹ́ ẹ gba góòdì ẹ gbà á ní ọwọ́ rẹ̀, ẹ wá gbé pàǹdà ẹ gbé lé lọ́wọ́.
Àṣà ọ̀ mi pẹ̀lú àníjà anything mi ò gbà nǹkan lọ́wọ́ ẹ.
Jẹ́jẹ́ ni èṣù jòkó, àwa lọ bá èṣù níbi tó wà. Èṣù édédé wá báyìí, àwa náà là máa tọwọ́, là máa tanná, là á lọ bá. Bàbá wa, ṣe rí, ẹ jẹ́ ń béèrè béèrè kan lọ́wọ́ yín. Ẹ ṣe pèlè arákùnrin àbẹ́ ẹ ṣe pèlè?
Èpè ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù sá o, ibi tẹ́ gbé dé yẹn jọ sá. Ní àsìkò kan nílé iṣẹ́ mi, òótọ́ ni ẹ máa gbọ́, èmi àtọmọbìnrin kan lájọ wà ń gbà náà lọ́hùn. Tọmọ yẹn sọ fún mi pé ó dàbí pé àwọn tó ń bá mi ṣiṣẹ́ yìí wọ́n ń jí mi ní owó. Èní ilé alóhùn ra mọ́tò, ọ̀la tọ̀wọ́n ra mọ́tò, ọ̀túnla ìyá ṣe ní pé ṣé mi ń fura sáwọn ọmọdé wọ̀nyí ni. Stupidly èmi náà bá pè wọ́n pé ẹ wá tábàárẹ̀ tó ń ṣe báyìí báyìí báyìí, ẹ jẹ́wọ́ fún mi o, mo tẹ́ bára kìí ṣe pé mo fẹ́ gbà lọ́wọ́ yín bọ̀ síbẹ̀síbẹ̀ kò sẹ́ni kankan tó jẹ́wọ́. Mo wá wò pé bẹ́ẹ̀ abẹ́nìkan wà tó ń hu aburú kan lẹ́yìn n bá lọ ní gẹ́yìn náà ló mú mi lọ síbi tá a ti lọ ṣe kíní yìí o. Wọ́n bá gbé kíní ìpè kan fún mi pé kí n fi ṣépè, n bá sọ pé ẹnikẹ́ni o Ẹnikẹ́ni, I didn't direct it to anybody.
Lẹ bá ṣépè fún wọn, ẹ ṣẹ́ bí èpè, ẹ ṣẹ́ lù wọ́n lórí.
Mo ṣàṣe pé yẹn.
Ẹ gégùn burúkú, ẹ gé fún wọn.
Ẹ sà, mo gé o. In fact, mo ṣe ṣe tán báyìí, mo ju kí ni ẹ̀ sínú odò ni.
Ó dáa, ló bá bómi lọ. Allahu Akbar. Ẹ jẹ́ ń béèrè béèrè kan lọ́wọ́ yín. Ìgbà tẹ́ ń sọ yìí, ẹ dákun, owó téèyàn kan sọ fún yín tẹ́ ẹ fojú ara yín rí, tẹ́ tó sọ pé ó dàbí pọ́njà yín lóye lè yìí, tó sọ pé ó dàbí pọ́njà yín ló lè yìí, ǹjẹ́ ó pa yín lára, tó pàṣẹ yín lára, ó pa iléeṣẹ́ yín lára?
In fact, kò mi kò tiẹ̀ mi mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ sí mi, kò pé nǹkan pé nǹkan jí mi lówó. No.
Ẹ mọ̀ rárá, kò hàn lára yín.
At all, sir. Mi mọ̀ o.
Ìbéèrè kejì rèé o.
Yes, sir.
Ẹ dákun, ńgbà tí ẹ̀yin fẹ́ dá iléeṣẹ́ yín ò sílẹ̀, ṣe é kó wá látọ̀run ni àbí ń bo lẹ́yìn ti rí àrísìkí tẹ́ ẹ fi dá iléeṣẹ́ náà sílẹ̀?
Èyí lè kó wá látọ̀run sir. But ẹ sà ṣe rí, ẹ ṣe mọ̀ pé àwọn Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní ṣẹ́rànṣẹ́ràn á lẹ́ni tó máa jẹ́wọ́ fún. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín, ìyàwó mi ò gbọ́ rí. Ọ̀gá tèmi gan bá ṣiṣẹ́ ńgbà náà lọ́hùn, lèmi gan ti rí owó lára ẹ̀ tí mo fi dá ilé iṣẹ́ mi sílẹ̀ pé bí ọdún bíi 12 tí mo lò pẹ̀lú ẹ̀. In fact, nígbà tí mo tún lọ, ó tún fún mi ní owó tó tó owó pé kí n gbà kí n fi kún business tí bá máa ṣe.
Àwọn olè pẹ́pẹ́pẹ́ tẹ̀yìn náà jà látara ẹni tí ẹ ti dìde lẹ fi dé yàn.
Ṣá lè pé ló lè ṣá.
Kí láwọn á pè bàbá?
Okay, all right sir, okay sir.
Lẹ́yìn ìgbà náà, ọ̀gá yín tún wò yín sùnsùn, ó gbowó ńláńlá fún yín.
Ó fún mi o.
Allah Allah. Ẹ dákun, ńgbà ẹni èso lè ó dà èyí táwọn ọmọ yìí ṣe tẹ́ ẹ fi ṣẹ́bi lé wọn lórí, kí la fẹ́ pè?
Èyí Ọlọ́run máa ṣàánú Kẹ́mi.
Ṣé wàá rí o, ẹnìkan kan ò ní ìdájọ́ lọ́wọ́ àfọlọ́wọn ọba, la najata illa minallah. Ọlọ́run ọba lọ́ba tó ní ìdájọ́ o. Àmọ́ ẹni tí ẹ bá yé ẹ̀jẹ̀ yìí, tó bá já sí pé ẹ ṣe ń tẹ́ ẹ ṣe fún un ni, òun ni ò bá padà wá jẹ́ sábàbí oríire yín tí ò bá wá padà wá gbé yín dìde padà.
Ẹ rí gbogbo ẹ̀ sà. Everywhere náà làbá yín mú ojú tó.
Ẹ jẹ́ try try. Ọ̀gá, báwo lè rí gbogbo ẹ̀ sí?
Ẹ́ ah in fact, ogbin eléyìí ni o, ilé ló gbìn sí báyìí. Mo dẹ̀ wá gbàdúrà sí Ọlọ́run bá pé kí Ọlọ́run bá kó má kù ẹ́ ní ọwọ́. Ẹ̀mí ẹ̀ tó bẹ̀rẹ̀ léyìí náà ló máa parẹ́ ní agbára Ọlọ́run. Á wá ṣe nílé àkọ́gbé fún ẹ tọmọtọmọ tayataya, ò ní mọ ẹ̀yà láyé ẹ̀.
Ẹnjìníà, ẹ jọ̀ọ́, fẹ́ bèrè kankan lọ́wọ́ yín. Èló ló kù tí mo lè fi parí ilé pátá débi àwọn fọ́níṣọ̀nù ẹ̀, gbogbo tí everything pátápátá, èló ló kù tí mo lè fi parí ẹ̀?
Ọ̀gá, èmi àtẹ̀yìn náà ti jọ àtijọ́ sọ tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé mo ṣàlàyé fún yín pé gbogbo ẹ̀ pátápátá ó máa ná yín lówó, ó máa ná yín lówó díẹ̀ sà. Torí mo ti contact ẹni tó fẹ́ ṣe interior decoration, everything lórí tiles, chair, everything pátápátá sà. Gẹ́gẹ́ bí taste yín, ẹ ọ̀gá yín náà like nǹkan tó dáa sà. Mi dẹ̀ ti bá yín arrange fún nǹkan tó máa wà okay. In fact sà, tẹ́ bá rí ẹ like ẹ ju bẹ́ẹ̀ ṣe expect lọ. Ó máa ná yín ní 24 million sà. Máa parí everything with this, the tiles, everything.
Ah ah, ẹnìkan ẹnjìnìà, wọ́n yẹn pọ̀ ju.
Wọ́n ti wọ́n sà.
No, wọ́n náà wò ó dáadáa. Bọ́ọ̀yì ọmọ kékeré lọmọdé yìí tó wá fi ń ṣe orúkọ báyìí, you need to encourage him. You understand? Tí wọ́n bá lọ dárúkọ àwọn owó kan tí èmi náà ti kọ́ lérí, so I know what it takes. Kò yẹ tí ó bá tẹ̀ máa ná 24 million yẹn, try láti dárúkọ owó tó máa wá sílẹ̀ díẹ̀ so that later wàá máa sọ pé àti ó bá sọ ẹ̀rọ àbá àwọn ọmọ kékeré nìjọ.
Àwọn náà mọ̀ pé tá à ń sọ sà.
Lóòtítọ́ 24 million owó ni. Bọ̀dé mọ́tò ẹ̀ pé wọn náà ni màá fi parí gbogbo ilé. Owó tó bá ní àbùkù kan ọ̀gá, kò sí wàhálà. Ọ̀gá, ilé ẹ̀yìn lẹ́ni. Bẹ́ẹ̀ ni ó ti di tí ní.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ọ̀gá ni yín. Ẹ ṣe èèyàn láìsí irú yín kò sí àwa. Iṣẹ́ tẹ̀tẹ̀ ṣe sílẹ̀ dáadáa òun lẹ́ ń jẹ. Ara ti yín làwa ti di èèyàn léni. Ọ̀gá, ẹ má ríro ẹ̀tọ́ mi ni tí n bá ṣe Ọlọ́run Elédùmarè lè bínú sí mi. So ẹ jẹ́ kí n ṣe ẹ̀tọ́ yín, ó kéré gan pàápàá. Àti pé ọ̀gá, lẹ́yìn ilé tí máa transfer 24 million sí àkáǹtì ẹnjìnìá lọ́la, mo lákàntì tẹ́lẹ̀, máa ṣe 50 million sí àkáǹtì yín. Kò sí irú yóò gbọ́dọ̀ má lówó lọ́wọ́.
Gbogbo ń tẹ́dà ó bá ṣe láyé kó máa rò ó. Ṣé wàá rí ń tẹ́ ṣe yìí? Ẹ̀yin mú idà ẹ fi ṣáàyàn. Ẹni tẹ́ ẹ fi ṣáàgán ò mọ̀ pé nǹkan kan tiẹ̀ ó tiẹ̀ bá wọn rárá. Idà tẹ́ ẹ wá fi ṣáàyàn o, ẹ wá gbọ́ fìrìfìrì pé ó fẹ́ kọjá nígi mú yín, ẹ wá gbaná jẹ. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ojú ọ̀run yóò tẹ́yẹ fò láì fapá kanra. Ṣé ẹ wá rí ẹni tá à ń sọ yìí? Òun náà mọ̀ wá jẹ̀yàn látara tiyín torí pé ẹnì kejì yín ni. Òṣùbù yẹn mìíní ìndìláhì látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ló so yín pọ̀. Ṣé ẹ wá rí n tó ṣẹlẹ̀ sí yín o? Ó ti wà nínú àkọọ́lẹ̀ àwọ̀ Ọlọ́run pé tó bá tó àsìkò n tó ṣẹlẹ̀ sí yín yóò ṣẹlẹ̀. Tó bá wá ṣẹlẹ̀, òun ni ó wàá jẹ́ sábà bíi oríire náà tí ó wàá gbé yín dìde. Ẹni tí ó wàá gbé èèyàn dìde tẹ wá ti táyé ẹ̀ ti bàjẹ́, bó lẹni táyé ẹ̀ bá bàjẹ́, bó ni ó ṣe ṣàánú ẹni táyé rẹ̀ náà ti bàjẹ́. Ẹni táyé ò da, ó ti di méjì nù.
Kò wá ní dá fún ọmọbìnrin yìí o.
Kò ní dáa fún ta ni. Ẹ ń ṣépè lọ́mọbìnrin, kò sí tó kọ́ obìnrin yìí. Nígbà tẹ ẹ fẹ́ dá iléeṣẹ́ lẹ̀ ṣe bẹ́yìn lẹ rò ó, ẹ dẹ̀ rò ó, Ọlọ́run fún yín ṣe iléeṣẹ́. Nígbà tí ẹ wà pẹ̀lú arákùnrin náà, ṣé iṣẹ́ yín ò máa lọ bó ṣe yẹ kó lọ?
Wàláì kò sí rọ́ńbẹ́ sà.
Ọ̀rọ̀ yín ò lójútùú.
Bẹ́ẹ̀ni,
Ń gbò ó kúrò, nǹkan dojúdé àbí ò dojúdé?
ẹ wò ó, mi lè ṣe ó jẹ́ ó kọjá nǹkan míì.
Tó ń pè lọ́lọ́nu bóyè sátú àlẹ́ yìí tí mo wí lẹ́ẹ̀kan nù. Bẹ́yìn ò bá ti gbà ó ní máńkánà yorí ìdùlẹ̀ àdìlátà. Ẹ má kájú, níta bá ti so mọ́ yín ẹgbàá pàwọ̀ lọ́ọ̀ la so papọ̀. Àjálí náà làwọn fi ámánà ṣáà lè nòríd. Ìtẹ́ ẹ̀ bá ti wálẹ̀ nígbà á gbé àdánwò burúkú àgbèlé yìí lórí. Onímọ̀ lámìyẹ̀rì dọ́bí kọ̀dọ̀ ìwà lámìyẹ̀ síbírí àlábàlá ìwà lámìyẹ̀ kìnnà bí àtọ̀ ìwà lè àkàrújú mi ta ti sàmà fálíyà àbúdò rọ́bà sí wa. Ó ní tí mo ṣe tẹ́ bá ti ní òtẹ́yìn lọ́rùn, àwọn àdánwò tí ó mọ̀ ṣẹlẹ̀ rí o. Ògò sí tó kọ́ mọ́bìnrin, obìnrin lásán lásán ó wá sọ̀rọ̀, ẹ wá wò pé torí tẹ́ ẹ fẹ́ jẹ ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti rí tẹ́ fẹ́ jẹ tí ń bá ń dànù ayé yín ẹ dorí ẹ̀ kodò. Ńgbò tí ẹ lẹ́yìn sọ ọmọbìnrin náà dà. Ṣe rí kò sí ń tọ́lọ̀ wọn bá mi ò lè ṣe. N tá à ń pè ní Kùránì agbára kan ní akuwa àbí báíbù wà ákíwá mọ̀kílà tó já sí pé kò sí agbára kan tó lè borí ẹ̀ láyé. Ǹjẹ́ ń gbọ́ mi? N tẹ́ ẹ ṣe rèé, tẹ́ ẹ bá ti lè rí arákùnrin náà, ẹ wà lọ, ẹ wà á mú wá bá wa, ẹ mú wá sọ́dọ̀ mi. Tẹ́ ẹ bá ti mú wá sọ́dọ̀ mi, à wà á ṣàdúrà fún. Tá a bá ti ṣàdúrà fún pẹ̀lú Kùránì, ẹ̀yin náà ẹ wà á tọrọ dáríjì pé tó mo ṣàdúrà fún. Lẹ́yìn bàtẹ́ ṣàdúrà fún tán, ẹ wà á tọ́ pé wọ́n lọ́n dáríjì mi ńgbà tí gbogbo ń tá a bá ṣe ńgbà tá a bá mà, Ọlọ́run á máa dáríjì yẹn. Inna Allaha gafuru rahim lọ́bọ̀ Ọlọ́run. Tẹ́ ẹ bá ti lè ṣe é bẹ́ẹ̀, tẹ́ bá ti di tẹ́ ti mú wá, tẹ́ ti tọrọ dáríjì, tá a ti ṣàdúrà fún. Àmọ́ tẹ́ ẹ bá mú wá, wọ́n ní àìgbọ́ búburú lẹ́nu àwọn kan àbí bò náà ṣe pé, àmọ́ àìgbọ́ búburú lẹ́nu àfáà náà. Ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ó ti lójú tẹ́ ẹ bá mú wá tó ó yọ lọ nítorí ẹni bọ́gbọ́n orí bá ti kú ọgbọ́n náà òwúlò mọ́ o. Bójú bá ti fọ́ di dandan kẹsẹ̀ ó sì nà. Ṣé ẹ rí bí etí ìbá ti di kò sí àrìnwẹ̀ ìwò mọ́, bẹ́ẹ̀ dá bá ti rìn bí ò bá ti wẹ̀yìn wò ó ti dòkúnù. A ó ní a'udhu billahi min gàtígàtí, A'udhu billahi min jatijati. A'udhu billahi min musibatil qabri. A'udhu billahi min fuji'atil mauti. A'udhu billahi min mauti rijali wan nisa'i. A'udhu billahi samiyyil Alimi minash shaitani rajim. Innahu a'udhu billahi min fuji'atil mauti. Innahu min Sulaimana wa innahu bismillahir Rahman.
Ọ̀rọ̀ ìtàn ni o, ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni o, ohun àfọ̀níṣe. Ọ̀rọ̀ ìtàn ni lọ́la, ohun àfọ̀níṣe. Ọ̀rọ̀ ìtàn ni lọ́la. Ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni o. Ó bá jọ̀wọ́ kó o dákun wá ire nílé ayé yìí tó wà yìí. Oore ọ̀fẹ́ la ní nílé ayé yìí tá a wà yìí. Ẹ jẹ́ ká ṣohun gbogbo bí ẹni ò ní sí lọ́la. Torí ọba kan ló jẹ́ o, tìlú tòró. Ọba kan ló sì jẹ́ tìlú dàrú. Àtèyí tó jẹ́ tìlú tòrò, àtèyí tó jẹ́ tìlú dàrú, orúkọ wọn ò lè parẹ́ nínú ìwé ìtàn. Ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni o, ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni o, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ọ̀rọ̀ ìtàn ni, ohun àfọ̀níṣe, ọ̀rọ̀ ìtàn ni lọ́la. Ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni o. Ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni o. Ohun àfọ̀níṣe, ọ̀rọ̀ ìtàn ni lọ́la. Ohun àfọ̀níṣe, ọ̀rọ̀ ìtàn ni lọ́la. Ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni, ọ̀rọ̀ ìtàn ni o. Ó bá jọ̀wọ́ kó o dákun wá ire nílé ayé yìí tó wà yìí. Oore ọ̀fẹ́ la ní nílé ayé yìí tá a wà yìí. Ẹ jẹ́ ká ṣohun gbogbo bí ẹni ò ní sí lọ́la. Torí ọba kan ló jẹ́ o, tìlú tòró.